Mosohina, Mosohina,
Oh, ọ̀rẹ́, ṣé ò bínú pé mo dẹ́ dúró? Má bínú sí mi jàre. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Kó máa bọ̀ ń bò, èmi kàn mo wà bí tẹ́lẹ̀ ni.
Ìwọ ló jókòó síbò. Nígbà tó wá jẹ́ ìwọ ló jókòó síwájú nǹkan, so ìyàwó mi dẹ̀ dé sí kò ní jókòó síwájú.
Ìyàwó ẹ̀dá.
Ìwọ lọ sáyé ó nà lẹ́yìn kó jẹ́ kó jókòó síbi.
Ọ̀bọ yìí mo ń ṣó náà mi mọ̀ pọ̀ ló ní mọ́tò ẹ̀bọ̀n ibi tẹ́mi jókòó sí rè ìyàwó ẹ̀ lélẹ̀. Dọ́nà má bínú wo wọ́n náà wò wọ́n náà wò òun mọ̀ sàn pẹ̀lú pure water.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Wá má bínú, ṣé mọ́là náà máa ń ṣoògùn ni? Ṣé ó ti ṣoògùn sọ̀rẹ́ mi ni?
Wo filẹ̀, má bá mi sọ̀rọ̀ dáadáa o. Kí ni èèyàn lè ṣe? Èèyàn lè mú ọsàn àti wàrà pọ̀. Èèyàn lè mú ọsàn kó dẹ̀ jẹ róbó sí.
Ọ̀sán.
Kí ni ẹni ṣe?
Tádé.
Kí ni tiẹ̀?
Tádé. Look at this now.
Look at tani, look at tani.
Wá.
Ọ̀rẹ́ kúrò ń bẹ̀ kó jẹ́ kó ń wọlé náà.
Ọ̀sán now. Wọlé sí bọ̀ wà. Má máa ṣe gbọ̀ngàn báyìí o. Ọlọ́run tó ní kò lówó jù wá lómi pé kinní o.
Ní kí ni ìwà lè ṣe?
Tọ́lọ́ bá fún yàn lówó torí ẹbí, torí ara, torí àwa ọ̀rẹ́ ni o.
Mo ti gbọ́.
Èwo ni wọ́n máa lé mi torí eléyìí?
Mo ti gbọ́.
Ah, eléyìí tó àkí èwo ni wọ́n.
Bóyá kó ẹ̀lò pẹ̀lú bóyá sọ pé eléyàn bóyá kó olúkálùkù di rẹ̀ mú. Ẹ bóyá kí olúkálùkù di rẹ̀ mú. Tó ti yẹ ń sìn.
Tádé.
Ohun tó wù mí nìyẹn náà ó rẹ̀ sọ pé eléyìí bóyá kò di rẹ̀ mú.
Èmi ọ̀rẹ́ torí eléyìí.
Wo kúrò jọ. Kúrò jọ kúrò. Jókòó. Wọlé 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 wọlé.
Tádé.
Wọlé Tádé kọ̀.
Torí ọ̀rẹ́ ẹ.
Oyin máa rí ògìdán.
Tádé.
Oyin máa rí ògìdán sẹ́.
Torí I never shop yìí lọ, olémi ọ̀rẹ́ ẹ bọ́lẹ̀.
Níta ni. Alábùkù ni ẹ, alábùkù ni ẹ, torí mo dẹ̀ ń pọ́n ilé ni pẹ̀lú gbogbo dáadáa oṣù tó ṣe, mo ń pọ́n ilé lọ́fà. Ọ̀dẹ̀ o.
Ojú ẹ máa tó jà. Ẹ wo bí? Ìwọ. Ìwọ. Ok. Ó máa ń lọ. Tádé ó fi mí lẹ̀. Sí wàhálà. Sí problem. Ọlọ́run tó ṣe tí a ṣe tèmi náà.
Mosohina, Mosohina.
Bọ̀dá Kúnlé, ẹ káàsán.
Báwo ni? Kásán. Kí ló tó fi ní o lè wọlé?
Ẹ mo rí pọ́rọ̀ èmi àti yín nìkan náà ni.
Okay, go ahead.
Bọ̀dá Kúnlé, kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ọ̀rẹ́ yín tí dáàdì fi pè yín tẹ́lẹ̀ lè wá? What happened?
Wúrà, ó tóbi lọ́wọ́ mi gan ni. Mo ti ní mo ní sọ̀rọ̀ ẹ fún anybody. Even kí Tádé fúnra rẹ̀ pè mí, mo ní dá lóhùn.
Ẹ má bínú, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣo lè imagine pé Tádé lé mi bọ́lẹ̀ nínú mọ́tò nítorí ọmọ Haúsá yẹn, ọmọ ọ̀bùn náà, ọmọ tó ń wẹ̀ dédì.
Ẹ má bínú, as in, bọ̀dá mi lè yín bọ́lẹ̀ torí obìnrin?
Ṣo lè yàwọ́ náà lẹ́nu?
No, no, just because of a girl.
Yes.
Bọ̀dá mi.
Orí ẹ̀ ni ò máa pé, orí ẹ̀ ò pé rárá ni. Mi ò lè lajú sílẹ̀ kí nǹkan máa yẹ̀yẹ́ ìyàwó mi láíláí. Torí àjọjọ́ rẹ̀ àbí? Kò dẹ̀ sọ̀rọ̀ sí ìyàwó tí mo fẹ́ fẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo bọ̀dá mi, ẹ ṣẹ̀ mí o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ní girlfriend tẹ like ẹ dẹ̀ jẹ́ kí mi mọ̀ ibi pé ẹ̀ ń lé àwọn ọ̀rẹ́ yín bọ́lẹ̀ nu mọ́tò.
Ah, wúrà. Ṣé bọ́ sọ pé ẹni téèyàn bá ń gbéyàwó bọ̀ àbá kò kí ń garò ni?
Ẹ bọ̀dá mi, ìyẹn èèyàn tí ò bá wà insurance láti rí ìyàwó ẹ̀.
Má wọrí, mo ń lọ sí ọ̀dọ̀ wọn ní ọ̀la. Mo fẹ́ lọ mọ àwọn parent ẹ̀ lọ́la. So bóyá ká kú jọ lọ.
Wà ó máa bá yín débẹ̀ lọ́la.
Are you sure?
Yes.
Ah, mo dẹ̀ lè decide kí n má mú ẹ lọ́mọ o.
Oh no, èmi náà lè pójú yín dán lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn kẹ́yìn tí ń yọ. Iṣẹ́ lẹ́yìn ọ̀kan ní kọ̀rọ̀ tó pàtà sí yín lẹ́nu.
Ìwà ìjà táwọn olóńpò sí mi lẹ́nu. So ó tiẹ̀ lè rẹ́rìn báyìí. Ìwọ tó kàn máa wọ́n máa dínú káàkiri inú ilé.
Ẹ ìgbà tẹ̀ ṣe nǹkan ta fẹ́ ni ẹ̀dẹ̀ ti ṣe nǹkan ta fẹ́ báyìí. Mo gbọ́dọ̀ rí bọ̀dá.
Ọmọ girama, ọ̀dọ̀ girama tó gbé yẹn ni. Èyí ò ní mọ̀ bóyá girama ń bínú. Àbọ̀ rẹ́rìn girama náà wá kí wọn kọ ẹ rà mà. Wòran wẹnu wẹnu ta ló fi jọ.
Ẹ ti ṣe nǹkan ta fẹ́ ń sìn náà, mo gbọ́dọ̀ máa rẹ́rìn. Bọ̀dá mi.
Ọ̀dọ̀ girama tó gbé yẹn ó wà bẹ́ẹ̀. Àbúrò ìyàwó mi nìyẹn. Báwo ni? Ọgbà tó wà bó ṣe ń sáré wọlé lọ yẹn, ó fẹ́ lọ sọ fún ọba àti dé nìyẹn. Mi ò gbọ́. Ibi ìdọ̀tí, wúrà ṣọ́ra ẹ̀ ń bì o. Ṣọ́ ara ẹ̀ gan níbi tá a dé, o gbọ́. Ibi ìdọ̀tí. Báwo ni ilé yín ṣe rí?
Ìjà wà báyìí.
Ẹ jókòó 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 bàbá mi, jókòó jókòó.
Bọ̀dá mi.
Jókòó, ilé ilé ẹ jókòó.
Ẹ jókòó ma.
Kò sí tó ṣe, kò sí dọ̀tí ń bẹ̀.
Ẹ má wọrí ma. Ẹ má wọrí. Yes ma.
Ó darí dáadáa ni.
Yes ma. Dáadáa ni ma.
Mama na, ga saurayina nan.
Ṣé ni wọ́n nà?
Eh, shine.
Ẹ ǹlẹ́ bàbá mi.
Yes ma. Yes ma.
Ó ní ẹ̀yin ni ọkọ àfẹ́sọ́nà.
Mo ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀ tí ń kọ́ mi díẹ̀díẹ̀. Èmi ni ma.
Alhamdulillah, alhamdulillah.
Olúwa ṣe, Olúwa ṣe.
Orí pọmọlúwàbí ni ẹ ṣe gan alájọṣe pẹ́pẹ́pẹ́ ojú mi tí ilé wa náà lẹ́wà yìí, ilé ayọ̀ lẹ́wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ilé gidi ni. Bí mo ṣe wọ bí lórí mi ti wú. Ọlá Ọlọ́run.
Mi yé fàrọ̀ ni, àbí kán fún yín lómi?
Mo ti wà ókè ẹ̀ṣọ́.
Kò ní nǹkan. Ẹ kò ní ìdí kankan, ẹ má wọ̀ ẹ́ fòun lẹ̀ síbi tó wà.
Àwọn mọ́mí àti dáàdì nǹkan ṣe dáadáa náà wà.
Wọ́n wà lálàáfíà, wọ́n wà lálàáfíà.
Ẹ rí i pé ilé wa lẹ́wà yìí, ilé aláyọ̀ lẹ́wọ̀ yìí o, ilé ńlá ni o.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá sọ fún mi, ẹni tó lórí pípé tó mọ nǹkan tó ṣe, tó bá ti wọ bí a ti mọ̀ pé ilé ńlá ni. Bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́. Ẹni tó bá dẹ̀ jẹ́ alálùbáríkà bíi tèmi tí ò tí ì márì rárá tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́yàwó, ó gbọ́dọ̀ make sure pé òun já òdòdó kan bí kò tó kúrò láàárín àwọn méjèèjì, pàápàá jùlọ ìyàwó tèmi.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣáà lè lọ sọ̀rọ̀ wá ń ta ni bíbá yóò make sense now.
Èmi gan tiẹ̀ tí rò pé bóyá ká speak things up because ó yẹ pé ilẹ̀ ilé ìjọ wọn lẹ́sẹ̀ tó wọ́n yẹn ṣe bí àpọ̀n ṣe tẹ́ǹtẹ̀.
Wọ́n ń jọsẹ̀ mọ́lẹ̀.
Ẹ wo iṣẹ́ ojú mi tí báwo lẹ ṣe mọ̀?
Ẹ o, ọmọ tí wàá ṣe fún mi, ilẹ̀ tó ń jó ẹlẹ́sẹ̀ yẹn, lọ bomi tútù sí ta lọ dóde mi nídìí mọ́tò.
Ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, bílẹ̀ bá ń jó wọn lẹ́sẹ̀ náà, wọ́n sì máa padà wá inú ilé mi torí olórí inú ilé yìí ò sí ilé. Wọ́n ti dúró, dáàdì wa ti dúró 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 dúró. Ìgbà táwọn tó jọ ń lọ bìkan ń pè wọ́n lọ, tó ń pè wọ́n bọ̀, tó ń pè wọ́n lọ, tó ń pè wọ́n bọ̀, lèmi ẹ máa lọ, èmi á gbà yín lálejò. Síbẹ̀síbẹ̀ ẹ ṣe máa padà wá rí wọn ni.
Ṣé kìí ṣe kan ti bínú sí mi?
Ó bínú o, ó bínú.
Mo lè dúró wo anytime tó bá dé.
Àwọn máa pẹ́ kan tó dé. Ẹ má wọrí, ẹ padà wá, ẹ padà wá.
Ẹ ṣe gan.
Anti Wura, in miki tuwo masara ne?
Má.
Tuwo masara, tuwo kin bayan ro tuwo.
Ó máa ń dùn gan-an tí ó
Ẹ má wọrí. Omi gan mi ò lè mu ní bíbá yìí. Dèpòdépò pé mo máa fi nǹkan sí ẹnu.
kò fi bẹ́ẹ̀ mú mi bẹ́ẹ̀ náà. Ó ṣe ń lo àwọn oògùn ẹ̀ ní kò lè jẹ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀yin kọ́ ṣé ká kí ni ká fi ṣe yín lálejò?
Gbogbo nǹkan tí ẹ bá ti gbé fún mi, èmi máa jẹ. Bẹ́ẹ̀ ni.
Àdàpọ̀ ojú ẹni tí.
Hello ọ̀rẹ́ mi. Àmọ́ wà ń lè báwo ni ṣe wà? Ókè, o ti dé ṣọ̀pù mi. Ẹ o ti kó àwọn aṣọ yẹn wá. Ẹ bá mi kó 50 sílẹ̀. But báwọn agbàgbé mi ìforíṣi kan náà. Bá mi mix ẹ̀ kí voile wà ń bẹ̀. Ẹ tiwantiwa náà kó wà ń bẹ̀. Ṣo mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ náà ló lè afford aṣọ 100,000, 150,000. Òkè tèmi bá ti dé ṣọ́ọ̀pù náà lè máa pè ẹ́. Wàá lè wá gbowó ẹ̀. Òkè.
Mọ́mí, no go anywhere níbẹ̀ fún bọ̀dá mi rárá.
Ah, ó dẹ̀ ní sùúrù, ó ṣàrí pé mò ń receive call lọ́wọ́. Kí ló wá mú ẹ? Mò ń gbọ́rọ̀ ẹ̀ ń gbà yẹn.
Ẹ wo, irú Ọlọ́run ọba nìkan báyìí ni mi ò rí rí. Ṣé bí gbogbo wọn ṣe ń ha kẹlẹ̀bẹ̀ ló ń gbẹ́kun lẹ́nu? Ṣé ilé ajá wa, ilé ajá wa, ó dájú bí tó ń gbé tó ń pè nílé, ó kọ́ àkísà kan gbogbo lé ni.
Wúrà, kí ló dé? Ah ah ah! Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó sọ ń sìn ó máa pákéjì títì ẹ̀ mọ́. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà làwọn ẹni ò ní gbádùn tó bẹ́ẹ̀ náà. Ah ah! Òun lé wọn àkísà, eṣinṣin wọn, gbogbo ẹ̀ ń kùn, ìdún wà lé wọn, ṣé yẹn ló lọ ṣọ́lọ́run ni? Ẹ̀gbọ́n dẹ̀ ti ròyìn ọmọ yẹn dáadáa fún mi o. Ó ní ọmọ yẹn wà òkè. Mo dẹ̀ mọ̀ pé bóyá pákéjì rọ nítorí mo mọ̀ ẹ́ lánàá kó tó dòní.
Mọ́mí mi lè pákéjì rọ̀. Kó ṣe yìí nìkan ni bọ̀dá mi rọ ní robo kí n gbé fún o. Ṣé nígbà tó ń ròyìn gé òyìn fún bẹ́ẹ̀ tó kára mọ̀, ẹni ọkọ̀ ni mo pe gé òyìn. Ìgbà tí mo délé wọn báyìí, ríṣiríṣi nílé wọn rí.
Ẹ̀ẹ́n, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, sórí ọmọ náà là ń rán síná. Ìwọ gangan tó ti Ọ̀yọ́ tó lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀, ìwọ náà ló máa wá lọ sílé wọn. Wàá mọ ọgbọ́n tó máa bá mi fi mú ọmọ yẹn débi báyìí. Èmi náà fojú mi, màá fi gán ni ẹ̀, màá mọ̀ bóyá nǹkan tó ń sọ òótọ́ ni, bóyá rọ́ ni. Èmi náà fẹ́ rí lédi yẹn. Make sure kó mú wá bíbáyìí.
But mom, ṣé mo parọ́ fún yín rí ni?
Ẹ ò parọ́ fún mi, ṣùgbọ́n ṣáà mú wá kémi rí.
Nǹkan tí mi dẹ̀rù tó sún wọn sí gẹ́ òyìn, bóyá torí pà ń fọ̀sùn wọn kan máa rí.
But mo dẹ̀ ti sọ fún un wípé kó má worry mọ́. Wípé time tó bá wà convenient fún ni kó móbìnrin wá. Ìyóò wá ní pé kó lọ gbáka wá bá mi nílé náà.
Okay. Let's wait and see then.
Ẹ ṣé nǹkan tó ń gbé ẹ lọ́kàn sókè nìyẹn.
Ọlọ́run ṣàjẹ́ kí n wà ní lọ́jọ́ tẹ́ bá máa gbàlejò ọmọ yẹn.
Ṣé mo dẹ̀ ti sọ fún mi? Àbó tí sọ, wọlé kó lọ bá mi dáná oúnjẹ.
Kí lẹ fẹ́ jẹ?
Kàn ṣe rice díẹ̀ kó dẹ̀ ṣe stew sí fún
Kí ló tọ́ kí àbí kí ló kí ló?
mi. Mi fẹ́ sanra mọ́, ṣá ẹja ni kò ṣe, kókà yẹn ni kò ṣe fún mi.
Ìyàwó yín nìyẹn.
Ẹ̀ka dé, ká lélẹ̀.
Ẹ ń gbọ́ nǹkan tí mò ń sọ, mo lẹ́ni tí mo fẹ́ fẹ́ ni, ó ti pẹ́ tẹ́ tí ń disturb mi pé kí n lọ mú ìyàwó wá, kí n lọ mú ìyàwó wá, so mo ti ready láti marry sí.
Ẹ káàsán.
Ẹ dìde sókè. Tádé ìyàwó lélẹ̀. Eléyìí ò gbúdọ̀ ṣèyàwó ẹ̀ mú kọ, ẹlẹ́dàá mi kọ. Eléyìí ò kì í ṣèyàwó ẹ̀, bó ló ti gbọ́ ọ̀rọ̀ wá?
What?
Ọ̀rọ̀ ni, eléyìí ò jọ ìyàwó, ọ̀rọ̀ ló jọ.
Oh?
Ẹ ọ̀rọ̀, ó jọ ọ̀rọ̀ gan.
Mami, stop it now. Kí ni nǹkan tí mo fẹ́ sọ?
Eléyìí ò ṣèyàwó, ilé sọ sókè. Ṣó fẹ́ máa kọ́ mi láyà jẹnu ilé mi ni? Eléyìí ò kì í ṣèyàwó, ọ̀rọ̀ ló gbé wá, ọ̀rọ̀ ibo ló ti pàdé ẹ̀, ibo ló ti mú wá. Tí bá tẹ̀ wá ń disturb pé kò lọ mú ìyàwó wá, kì í ṣe wílé mo ní kó lọ mú wá.
Okay, it's okay, it's okay. Mami, ṣé bẹ́ẹ̀ ti rí àbí?
Ẹ bó ti rí.
Ẹ ti rí ẹ tó wù mí tí mo fẹ́ fẹ́ rí, ẹ jẹ́ ká lọ mú mọ́.
Àìrọ́, ó lè fẹ́ ilé, jẹ́ kí n sọ̀rọ̀, wo jẹ́ kí n láì tí ẹ kó gbọ́. Sórí ìran apá ló máa ń tapá lọ, ìran atutọ́ òun náà ló wá àtutọ́ lọ, ìran afọ́jú òun náà ló tẹ̀lé afọ́jú lọ sójú orin lágége wàá rí ìran tiẹ̀. Tó bá tí o bá pọ̀ nǹkan tí máa fọwọ́ sí gba ẹ báwo ní gbọ́ràn mọ̀. Kí ló mú ẹ? Ibi ló fẹ́ máa kẹlẹ̀bẹ̀. Ṣé o rí ìyàwó tó gbé wá bá mi? Ṣé o ti rí ìyàwó tó bá rí ọ́? Ṣé o ti rí?
Mọ́mì, mọ́mì, ṣé mo kẹ́ ẹ̀ embarrass mi pẹ̀lú nǹkan tẹ́ sọ ṣá?
Tó fẹ́ máa tọ́ sínú ilé mi. Ọmọ ọ̀ràn kírun ilé yìí.
Ṣé mo kẹ́ mi ò láì gbogbo nǹkan tẹ́ ń ṣe? Kí ló tẹ̀ ń yẹ̀yẹ́ ni tí mo sọ pé ẹ tó wù mí tí mo fẹ́ fẹ́ nìyẹn. Kò bá máa tutọ́, kò bá máa harí, kò bá máa ṣe, èmi ni mo fẹ́ gbé sílé, èmi ni mo fẹ́ fẹ́. Ṣó ti yé yín? Mi ò dẹ̀ like gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, kẹ́ ẹ stop ẹ̀ gan. Ṣé ti gbọ́? Ó wù mí ni.
Ilé.
Yes!
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́dàá mi kọ̀.
Baby, sit down. Màá rí ẹ.
Ẹ sọ̀rọ̀! Ó yá, gbàbí. Ẹ ọ̀nà bí ló gbà wá. Mo ṣe ń gbọ̀, mo ṣe ń gbọ̀, wẹ́sẹ̀ méjèèjì.
Mọ́mì,
Ẹ ọ̀sọ̀kùnrin méjì ló mú yìí ní.
mọ́mì, mọ́mì, ẹsẹ̀ ọkùnrin méjì ló ní àbí? Ìyẹn tiẹ̀ kéré. Torí ẹ ti sọ fún yín pé òun àárí kò lọ fẹ́yàn ní Agége.
Bẹ́ẹ̀ni, ojú orin.
Àbí bó lẹ pé? Ọjọ́ wo ni mo wojú yín rí, mọ́mì?
Ó fẹ́ wojú mi.
No, ọjọ́ wo ni mo wojú yín rí?
Torí obìnrin.
Okay.
Tádé, Tádé ìwọ ni mo bá sọ̀rọ̀.
Mo ti sọ.
Ẹ gbà mí. Ọmọ yìí ti wọ wá ń ṣáájú obìnrin. Èmi Tádé fẹ́ wojú ẹ̀ títorí obìnrin. Ó ní fẹ́ ṣerú ẹ̀ nínú ilé. Ó ò tiẹ̀ gbọ́dọ̀ try ẹ̀ ni. Dáàdì á gbọ́.
Daddy, àǹtí mi ló pè mí. Wọ́n ní ó ní ọ̀rọ̀ kan tẹ́ ẹjọ́ ń fà láàárín ara yín. Wípé nígbà tí sọ aláwọ̀ ti sọ pé àwọn èèyàn ti sọ káàkiri káàkiri. Fún wọn ló fà kékọ́rí oníláyé ò ní gbọ́. Ọ̀rọ̀ náà dùn wọ́n débi pé wọ́n wá wò pé tá làwọn tó lè sọ fún tó máa bá ẹ sọ̀rọ̀ tó máa gbọ́, wọ́n bá ronú kan ọ̀dọ̀ mi. Lèmi bá sọ wọn pé ah, nígbà tẹ́ ti mọ̀ pé èmi kò sí nǹkan tí mo lè bá Tádé sọ tí kò ní gbọ́. Ẹ bá ti sọ fún mi láti ilẹ̀ tẹ́ fi wá lọ ń rojú ẹ̀ káàkiri. Mo bá ní tí mo bá ti wá dọ́dọ̀ ẹ léni o, ọ̀rọ̀ wọn tí mo bá ti lè gbẹnu lé báyìí tí mo bá ẹ sọ, mo ti mọ̀ pé wà á gbọ́.
Dáàdì tutù, ṣé kìí ṣe ọ̀rọ̀ fẹ́yàwó kan má fẹ́yàwó kan?
Jádọ̀, òun gangan ni. Òun gangan ni.
Ẹ má stress ara yín láti sọ o.
Ó ṣe ọmọ apá ilé.
Torí tẹ bá sọ, mi ò ní gbọ́. Ẹni tí mo fẹ́ fẹ́ náà ni màá fẹ́. Tẹ bá dẹ̀ ń continue láti máa bá mi sọ lọ bí mo ṣe bá yín sọ yìí, mi ò mọ̀ bóyá ẹ fẹ́ jèrè lórí àwọn oko yín tí ẹ ń dá.
Ìgbépè tó fi sí yìí náà ni.
Tẹ́ bá wá kàbí kún lóko, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jọ jèrè o.
Ṣé tó
Ṣáwọn náà máa decide fún mi? Ṣáwọn náà máa sọ ìyàwó tí màá fẹ́ fún mi? Kí ni túmọ̀ gbogbo eléyìí torí Ọlọ́run?
èpè tó fi sí yìí náà ni ò ní jẹ́ kí èèyàn á mọ gbogbo nǹkan tí.
Báwo ni ọ̀rọ̀ oko yín o?
Ọ̀rọ̀ oko. Ọ̀rọ̀ oko.
Mo ní báwo ni ọ̀rọ̀ oko yín àbí ẹ ní nǹkan mi sọ mọ́, ṣé kí mi máa lọ?
Ọ̀rọ̀ oko yìí tó tún béèrè náà dà àsìkò òjò tí ẹ láwa yìí. Mo wá fẹ́ gba tractor. Àwọn ilẹ̀ kan wà tí mo ṣẹ̀ṣẹ̀ ní tí wọ́n bá mi gbó gbogbo ẹ̀ báyìí kí n wá gbé tòmátò kó fẹ̀ lọ rẹpẹtẹ torí ata nǹkan kan ó ń mówó wọlé lásìkò táwa yìí.
Ara ń tà ń sọ nìyẹn. Táìmù tẹ̀yìn àti mọ́mì lò tí ẹ fi sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ nípa ọ̀rọ̀ tèmi, ẹ ò fi mú tiyín. Ẹ ò mú tiyín gbá táìmù yẹn, ò sọ̀rọ̀ tiyín. Kì í ṣẹ̀yìn o.
Problem tọ́pọ̀lọpọ̀ máa ń níta náà nìyẹn. Wọ́n máa ní enough time láti máa rojọ́, láti ṣàbòsí èèyàn títí tí wọ́n máa fi lọ. Mọ́mì yẹn gangan náà lè máa padà sọ́dọ̀ ẹ̀, torí wọ́n ní a lot of people ní sàkání wọn tí wọ́n lè pè pé ìwọ báyìí lọ ṣe nǹkan báyìí, ìwọ báyìí lọ ṣe nǹkan báyìí fábúrò mi. Ó tán.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ lámì rán wọn ní àmàlà àtògúnfẹ̀.
Ara ń tà sọ nìyẹn. Time tẹ ní tẹ fi sọ gbogbo ilé láti gbà tá a ti wà níbi tẹ kọ́kọ́ bá fi dá pàràkẹ́ tó bẹ̀rẹ̀ ilé, ọmọ tó máa dáná fún yín ti jáde. Ẹ sọ pé nídìí yẹn, ẹ lẹ nídìí oúnjẹ.
Lówó mọ́tò.
Owó mọ́tò, èmi ò lówó mọ́tò báyìí.
Àdúró.
Tàbí kí ló rò débi pàlàpàlà tó ń ṣe? Because I don't seem to understand you. Nǹkan téèyàn ò bá dẹ̀ mọ̀, èèyàn máa ń béèrè ni. So bí ẹja ṣe pọ̀ nú omi yẹn, ò rí ẹja gidi mú wálé, àfi légbèlégbè. Tádé, légbèlégbè ló mú wálé. Bí ẹran ṣe pọ̀ nú igbó yẹn, ò rí ẹran gidi mú wálé, àfi ẹ̀lírí. Ó wá rí ẹyẹ tó dàbí ọ̀kín, àfi àparò. Àparò aláṣọ pípọ́n. Tádé, kò jẹ́ ìsàn kankan fún ẹ. Ẹ yẹ́bà àbí ìyá àbábà àbí kí ló porúkọ ẹ̀. Irú yẹn nínú ilé mi, o ò tẹ̀ rí gbígbé lọ inú ilé mi, o ò wo ilé mi ni, o ò mọ̀ mí ni. Ah! Ṣé ìwọ ò rí ìyá ẹ̀ tí mo fẹ́ ni? O ò rí bó ṣe rí ni? Ṣé o ò rí pé ó rẹwà ni? Èmi gan tí mo jẹ́ dádì ẹ̀, tí mo jẹ́ bàbá ẹ̀, tí n bá bọ́ sígboro, mi ò ní mú rí tó mú yẹn. Ẹ́ mi ò ní mú òṣì tó mú wálé fún mi yẹn. Kí ló ń ṣe ò lójú tó fi ríran ni? Ó dẹ̀ lájú ẹ̀ kó ṣá brain ẹ̀.
Kí ló dáàdì mi ò understand? Kí lè rò pé mò ń rò?
Ẹ̀mí ò mọ̀.
Wọ́n láti jẹ́ pé ò mọ nǹkan tí mò ń rò ni.
Mi ò tẹ̀ ẹ̀ mọ̀ rárá.
Exactly, torí bí mi ò ṣe ní gbéyàwó wá bá yín nulẹ̀, òun náà ni mò ń rò.
Ẹ̀kọ́ ẹ̀ ọ̀tẹ̀ dábẹ́ because o ò lè gbìyànjú abẹ́ mi nulẹ̀.
Mi ò lè gbé wá bá yín nulẹ̀ ni, bọ̀ máa gbé lọ sínú ilé tèmi. Ẹ̀hún tí mò ń rò lọ́wọ́ nìyẹn. Ah, because mò ń rò ni pé báwo ni relationship èmi àtọmọ ẹ̀, báwo ni ò ṣe ní break. Nǹkan tí mò ń wò gangan nìyẹn. Anybody ò ní disturb wa. Ohun tí mò ń rò nìyẹn o. Ohun tí mò ń rò nìyẹn o. Ẹ sọ fún mi pé kí n má gbé wá sílé ọ̀dọ̀ yìí. Ẹ tí màá fẹ́ nìyẹn. Daddy, ṣé mo jọmọdé ni? Ṣé mo jọmọdé bí mo ṣe wà yìí?
Àmì ó ti gbàgbé pé òjò mi lọ díẹ̀. Bá a ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bò káàrí. Anyway, nǹkan tí fẹ́ sọ fún ẹ ni pé tó bá insist wípé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn, èmi ò ní dúró bẹ̀ lọ́jọ́ ìyàwó yín. Ìjọ́ ìgbéyàwó yín, tó bá rí mi lórí ìjókòó yín, kò gé ẹsẹ̀ mi, nǹkan tí máa sọ fún ẹ.
Ẹ daddy, daddy, wọn ò ní gé ẹsẹ̀ yín, wọn ò ní gé orí yín, kò sí nǹkan kan tó máa lò ní ẹ̀yà ara yín. Ẹ máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn o.
Tani?
Ẹ máa wà lọ́jọ́ yẹn gangan, ọmọ tí mo dẹ̀ máa fẹ́ nìyẹn. Orin tẹ nífẹ̀ẹ́ sí jù ni màá ní kó play fún yín.
Ìwọ àti tani? Ìwọ àti tani? Èmi Adémóyè, tó bá rẹ́sẹ̀ mi bẹ̀sẹ̀ kò gé.
Wọ́n máa sọ yín lẹ́nu gan. No problem. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Láyé ìsìn tí a lè dàgbà tó yìí lẹ́sẹ̀sẹ̀ máa dictate fún mi pé nǹkan báyìí ní kí n ṣe, nǹkan báyìí ní kí n ṣe. Alẹ́ ní tó wù mí nìyẹn, ibẹ̀ máa fi mí lẹ́nu.
Mo fẹ́ gbé ilé ayé mi pẹ̀lú
Mo máa pè yín méjèèjì so that ẹ máa get in touch.
Wúrà, òun jáde wọ́n mo wá rí.
Ṣé kò sí problem?
Ṣé torí pé wọ́n á rí wúrà ǹsìn torí ẹ̀ ló ṣe lè kémi àti.
Ọ̀ má bínú ọ̀rẹ́ mi. Sórí ọ̀rọ̀ tí mo wá rí wúrà sí yẹn, ó kàn wọ́n náà. Because o kì í bá wúrà sọ̀rọ̀. Tó bá ń bá sọ̀rọ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ bó ṣe fáìn tó rẹwà. Wọn ò ní máa bá ọmọ Haúsá lásán lásán tó jẹ́ pé wọn ò kì í tajú kókó kó máa tọrọ bára wọn ò kì í ṣe jù yẹn lọ.
You have a point. Ọ̀rẹ́, nísìnyí, ọ̀tọ̀ wà ní nǹkan tó rẹwà sàn. Ṣó ti yẹ? Bí ẹ̀gbọ́n ṣe rẹwà tó yẹn tó ń ṣe ga látòkè tó ń ṣègbọ́n lè wọ́n mọ̀ náà. Wọn náà wo lé wo everything. Ah, ẹ̀gbọ́n, in fact, ẹ̀gbọ́n jọ mí lójú o. Ẹ̀gbọ́n náà máa wò náà orí ẹ̀gbọ́n yẹn. Wọn wá rí ọmọ tó rẹwà tó too shop bí àwa báyìí, wọn náà wò náà. Ó wá jẹ́ ọmọ mọ́là. Àwọn ọmọ tó yẹ pé fúrádé nu àbí all this tó ń ta kókó kiri, wọn ò lè ṣe kán má tún kẹlẹ̀ bí àdúgbò.
No, ẹ̀yin girls, as in ẹ̀yin girls, ní sùúrù. Kò possible, bọ́dá mi ò lè ṣerú kọ́ bẹ́ẹ̀ yẹn, man. You mean my bro?
Your brother.
As in, no.
I'm telling you.
Kò possible, man.
Sori, má làágùn jìnnà. Tó o bá lè bá bọ̀dẹ́ sọ̀rọ̀, kó gẹ̀ẹ́tì irú àwọn ọmọ tó fún àyìn báyìí, tá rẹwà, tá ṣe é wò, tó jẹ́ pé tó ń bá rí wa báyìí, inú wọn máa máa dùn. Kó sọ fún wa, máa bá wọn gẹ̀ẹ́tì àwọn ọmọ tó jẹ́ pé tí wọ́n bá rí wọn pẹ̀lú wọn báyìí, inú tiẹ̀ gan ó máa máa dùn.
As in, ẹ̀yin girls, ẹ má jẹ́ ká máa take ọ̀rọ̀ yìí personal. Ṣé bí bọ́dá mi ni n máa bá wọn sọ̀rọ̀ fúnra mi.
Better.
Jẹ́ ká máa lọ bí tá à ń lọ.
Ń bo lẹ wá ń lọ sìn?
Máa jáde ni, of course.
Ó dáa, ó ti da bẹ́ẹ̀, kẹ́yìn méjì máa jáde, kẹ́ má pè mí dání mọ́.
Ó máa rí bẹ́ẹ̀ o, because tá a bá pè ẹ́, ó máa lọ busy ni all the time. You always busy.
Oh, torí pé ẹ ti máa ń pè mo máa ní mo busy lẹ̀ ṣe wá pè mí fún tèmi. Ṣe rí tí mi bá ráyè mi lè wá bíbá ilé ni àjọ lọ ni.
Ó yẹ tá a bá fẹ́ lọ ká máa lọ àní much time méjì.
Ọ̀rẹ́ mi, ní sùúrù náà, calm down.
Ẹ má pariwo, ẹ má pariwo, ó ti tó bá ti dé bí báyìí, a máa ń ta ẹ̀. Ó ti ẹrú tó ní tí mo kọ yín. Ẹgbẹ̀rin ẹgbẹ̀rin. Gàmbàrí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ notice pé gé ọmọ Haúsá yẹn wọ́n kàn ń pariwo lé pariwo nígbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, kí ló fà á?
Wọ́n ṣe nípa wọlé lórí màtó náà ló ń tẹ̀lé bọ̀bọ̀ tó ga yẹn tó fine gan yẹn, ó tẹ̀lé ọmọ olówó. Ṣé fámìlì ẹ̀ lórí tó yẹ máa fẹ́ràn tó lówó lọ́wọ́ tó yẹ kó fine tó bọ̀bọ̀ yẹn tó yẹ pé mi gan mò ń chíìpù fún bàyẹ́ bàjẹ́ tí mo wá kó tẹ̀ tó sì mi kò tó sì máa ń tẹ̀lé ọmọ wa inú dọ̀tí dáradára, ọmọ olóorun onídọ̀tí yẹn ló wá ń tẹ̀lé káàkiri, rubbish, àmọ́ tó láṣọlá tó níran.
Ṣé ọmọ Haúsá ọ̀rọ̀ ayé wa ni? Ọmọ olówó fọmọ Haúsá, ọmọ Haúsá fọmọ olówó. Mi rò pé anything bad nínú ọ̀rọ̀ yẹn, kò sí nǹkan tó bad nínú ẹ̀ rárá. Kíní tá à ń fà yìí, ó wọnú ra wọn ni. Tó pé yín gangan tẹ́ ń sọ̀rọ̀ yìí gan ni ẹ lè ṣe, mo wà bẹ́ẹ̀ ṣọ̀pẹ́ máa ṣe ju wọn tó ọmọ yẹn ṣe lọ.
Ọmọ Haúsá, ọmọ olówó, ṣé bí wọn náà lẹ́gbọ̀n tó wà òkè tó fine, ìwọ ò ṣe ní kẹ́gbọ́n tiẹ̀ kó lọ fọ́rú ọmọ Haúsá rádaràda yẹn? I mean, ọmọ aláìkẹ́ náà kẹ́gbọ́n ẹ̀ fẹ́.
Nǹkan tó mo like ọ̀rọ̀ statement tó sọ tán sí, nǹkan tó fi lè mú ọmọ Haúsá tó fi lè fẹ́ ẹ̀gbọ́n mi, definitely wọ́n máa tọmọ lówó. They are destined together. Wọ́n jọ pa wọ́n pọ̀ ni, wọ́n kọ́ láti ọ̀run wà ní ọmọ Haúsá àti ọmọ Yorùbá, wọ́n kọ́ wọ́n pọ̀ ni. Kò ń ṣe ẹ̀gbọ́n mi, it's not meant for my brother.
Ọlọ́run kíkọ́ kan kíkọ́ kí káríkà tẹ̀lé taníkà kó ló tẹ̀lé lówó, káwùsá tẹ̀lé Haúsá ẹgbẹ́ kí bá tẹ̀lé yẹba ẹgbẹ́ mi ìwé làbọ̀ máa tọ́jú àtọ́jú káàkiri máa fọmọ lówó káàkiri olè lójú kòkòrò.
Of course now. Àti ẹ̀mọ̀ kan tó fi mú gan, bóyá ó tiẹ̀ ṣe kíní táwọn Haúsá máa ń ṣe tó fi máa attract ọkùnrin yẹn, bí òun ló fi kọ́ sí mi ò mi lè imagine kí irú fine boy tèmi kan ti ń ṣe sí láti jọ tó jẹ́ pé ah, tí n bá rí báyìí, wọ́n máa admire, wọ́n máa ń fọ́ fún ọ̀bọ yẹn gan. Ó dẹ̀ rọrùn mi báyìí, kò tiẹ̀ lè sọ pé kóun tiẹ̀ ta sí mi, òru ọmọ Haúsá lásán lásán yẹn.
Ó wà lára tiẹ̀ náà. Of course, ó lè fẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bóyá ṣe náà ló da, èmi náà máa ṣe jù báyẹn lọ. Bó ṣe èmi gangan máa ṣe jù tọmọ yẹn ṣe, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbàgbé nǹkan tẹ́ ń sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀. Mọ́mì, ìgbà ló máa kàn wá jàre.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó kù díẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé yìí bí àdánwò. Àádùn tí mo fi sẹ́nu tó padà korò. Ó dá mi lọ́kàn rú ṣe ṣìbáṣìbò.
Nice one. Ibi tí mo tiẹ̀ ti báyìí náà dà, ó dà gan ni. But young lady, mo fẹ́ kó mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ìje yìí ni. Áyán ló ń bá ẹ̀tọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. By the time tí ẹ di ẹ̀mí kìíní ìbá lọ́wọ́ sí i, má jẹ́ kó mọ̀ pé inú gbó àìwọ̀ nílé ọlá jẹ́ fẹ́yìn onídọ̀tí, oníranù, atókùmọ̀pọ̀ àmọ̀nàrún mọ̀ lọ. And tí báyìí pé bọ̀dá mi kan ṣe mistake, as in ojú wọn fún big time, wọn ríyàn bá wọn sọ̀rọ̀, wọn ríyàn sọ fún wọn pé as in gbogbo ṣe rí olóṣì àfòṣìlògbà, ìwọ fẹ́ fẹ́ ẹ̀gbọ́n tèmi. Poverty. Oh, ó fẹ́ nà mí? No, òdìdó fẹ́ nà mí. Try me. As in mo promise ẹ, àti wọ àti àwọn ẹbí ẹ, you will rust in jail. Read my lips, young lady, you will rust in jail. Àwọn olóṣì àfòṣìlògbà, wọn bó ṣì múlẹ̀ bí ẹgbẹ́ ṣù. Poverty stick.
Na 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 na. Bani kọ́díjú kẹ́ni
Wúrà!
Kí ló dé tó ń pariwo báyìí? Kí ló dé?
Mọ́mì, ẹ má bá mi sọ rárá o. Mi mọ nǹkan tẹ́ fẹ́ ṣe lénìí o. Bọ̀ ó dá mi lójú pé hospital lẹ́yìn àtọmọ yín máa sùn mọ́jú lénìí.
Jọ, kí ló fẹ́ fi nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ṣe?
Máa ná wúrà, máa ná wúrà. Kò sí hospital tẹ́ máa gbé ní tí wọ́n ní fẹ́ kọ̀.
Ẹ kí ló ṣe sẹ́ tó fẹ́ fi nà án tí ó fẹ́ fi kú?
Wúrà ló yẹ̀yẹ́ mi. Wúrà ń yẹ̀yẹ́ mi.
Wúrà yẹ̀yẹ̀, kí ló bá débẹ̀?
Ó lọ embarrass ìyàwó mi nínú àwọn. Tó kú àwọn ọmọ kéékèèké tí wọ́n pariwo lé tí wọ́n embarrass ìyàwó mi. Ẹni tẹ́mi fẹ́ fẹ́. Ẹ tó bá sọ wípé kí la máa ṣe Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé ohun téèyàn máa ṣe hàn, èèyàn á fi hàn ni.
Ẹ ní sùúrù, sórí ti oníyẹ̀yẹ́ yẹn, má wulẹ̀ nà ọmọ yẹn pa, má wulẹ̀ nà dákú, má wulẹ̀ débi hospital rárá. Èmi tí mo wà ń di ẹ̀ lélẹ̀. Tẹ̀bí ti bóbò àti bisikíìtì ni. Èmi ni mo fún lọ́gbẹ́ kó ra bóbò àti bisikíìtì fún àwọn ọmọ kéékèèké. Kó bẹ̀rẹ̀ sí í yẹ̀yẹ́ ìyàwó ẹ̀ kiri. Wípé wọ́n bẹ̀rẹ̀ sí í yẹ̀yẹ́ tó ń dọ̀tí ẹ̀, bóyá ojúgun àgbà wọ́n títí wàá fúlẹ̀. Wàá fọmọ yẹn sílẹ̀.
Ẹ̀yin lẹ fún lówó.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo fún.
So àjọmọ̀ ẹ̀yin méjèèjì ni.
Àjọmọ̀ ni, èmi gángan ni mo plan ẹ̀. Ẹ kí ló gbé sókè fún? Ṣo fẹ́ nà mí ni? Ó ò lè nà mí. Ẹgbẹ́ náà ti ṣerú ẹ̀rí nìran wa. Ó ò lè ṣe é, ó kàn halẹ̀ lásán, ìwọ báwo. Wo àjẹyìn kára fọwọ́ bò ó. Bí mo ṣe wà yìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n tẹ́lẹ̀ là ń bẹ sọ. Ilẹ̀ tí ò lọ́ra ló fẹ́ lọ ju èso sí. Kò lè sọ́sọ́ kankan fún ẹ. Máa lérí kó máa lẹ́ka kó máa ranjú. Wàá bá mi bí. Kí ló ń ṣọmọ ìgànná? Èmi.
Ó ti sú mi. I am tired. Àbí ìgbà wọn fẹ́ ṣe gbogbo ilé ìjà? Wọ́n ní àlùbàtà kì í darí, ṣé bó ṣe máa wà lélẹ̀? Kí ló dé tó jẹ́ pé kí ló dé tó yẹ?
Kàdánkàdá Anọ́tù. Sùúrù tó lọ́jọ́ ni gbogbo ohun tó wà nílẹ̀ ìgbà ìbáyìí. Tá a gbọ́dọ̀ kánjú rárá. Ṣé ohun ẹnìkan kan wa kí a bára wa ní situation tá a bára wa yìí ni? Àmọ́ àwọn Yorùbá ní ẹlẹ́gùn ló máa ń ṣe lákáláká lọ bá lábẹ́. Nítorí ìdí èyí, à ń ṣe sùúrù tó pọ̀ o, Anọ́tù. Ó ti gbọ́? Ẹ̀gbọ́n ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kò sọ pé òun ò fọmọkùnrin yìí mọ́. Ọmọkùnrin yìí náà lòun ò fẹ́ mọ́. Ṣẹ̀rí pọ́rọ̀ ọ̀rọ̀ dọ̀rọ̀ sùúrù báyìí.
Sùúrù, sùúrù, sùúrù. Ẹ kàn ń sọ pé ká ṣe sùúrù, ká ṣe sùúrù, ìgbà wo la fẹ́ ṣe sùúrù dà? Ẹ wò ó, èyí tèmi mọ̀ ni wípé nígbà tí àwọn méjèèjì bá láwọn fẹ́ràn ara wọn, táwọn ẹbí ọkọ ẹ̀ ò dẹ̀ fẹ́ràn ẹ̀, tá a bá fi tipátipá ti wọbẹ̀ tó wọbẹ̀ tán, wọ́n máa lè jáde gbẹ̀yìn ni o. Ẹ jẹ́ àrò dáadáa o.
Àbà àbà, ṣé bá gbàlagbà ni wọ́?
Káì.
Táwọn ọmọdé bá tiẹ̀ wá ń kéwèé, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe láńgbáláńgbá. Ṣé bí màmá nìwọ jẹ́ sí wọn? Táwọn ọmọdé ìbá tiẹ̀ wá ń rò àtẹ̀gbọ́n àtàbúrò bẹ́ẹ̀, ṣó yẹ kí wọ́n máa rò ni? Ok, ẹ ọmọ rẹ̀ ń sìn. Làbàbà, ṣé bí wọ́n yìí nífẹ̀ẹ́ ọkọ ẹ̀?
Ina son shi kuma yana so na, mo ṣe like ẹ.
Ṣé ọkọ ẹ̀ náà dẹ̀ ṣe fẹ́ràn ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìkìnnà kí ló tún wá kù? Àfi ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Àwọn ọmọ ilé ìdè kan látara ojú ẹwọ ó ti sú èmi o, àbí gbígbà gbàgbàgbà lábẹ́ ṣe gbogbo ilé ìjà, kí ló dé gan-an látọjọ́ ẹwọ mi ò.
Ṣègè yẹ́rìsíkà.
Ọmọ tèmi ò kì í ṣe ọmọ àlè o. Kí ni ìtumọ̀ yẹn?
Oh, ìfẹ́, ìfẹ́ bí àdán.
Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà yẹn? Pé mo kàn fẹ́ sọ fún yín pé mi ọmọ kan tẹ̀lé ọmọ mi, mi ò fẹ́ kóun àti ẹ̀ kó fẹ́ra wọn because ọmọ mi ò tẹ̀lé bọ́ ọmọ onírankíran tó. Ẹ̀yin náà ẹ wò mí, bó ló ṣe máa lọ fẹ́ ọmọ tó yẹ pé kẹ̀lẹ̀bẹ̀ náà fi ń wẹ̀ lé wọn. Mi ní nǹkan tí mo kàn fẹ́ ṣe ju pé ẹ ṣáà bá mi kì í nílọ. Tó bá dẹ̀ jẹ́ pé ikú ni ọ̀rọ̀ ẹ̀ gbà, ó máa padà kú náà ni. Bẹ́ẹ̀ ni, ó máa padà kú ni. But èmi kàn ti dá Ọlọ́run dá mọ́jà pé mi ò fẹ́ ní ẹ̀jẹ̀ wọn lọ́rùn. But tó bá wá sọ wípé òun kú stubborn, pé òun fẹ́ fi ọmọ mi sílẹ̀, ó máa padà kú ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ìyẹn wa náà ni ẹja mọ kókó ṣé iṣẹ́ ọ̀fẹ́ ẹni ọ̀fẹ́ ògbó lónìí ògbó náà sábà.
Èmi náà mọ̀ pé tí òun bá máa gbé irú iṣẹ́ yìí náà fún wọn, èmi mọ̀ pé ẹ̀ lè ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́. Ìwà tèmi náà wá, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mi bá lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ dé. Mo múra wá ni. Ẹni àmọ̀ tẹ́ bá fẹ́ gbà, just tell me.
Hello. Ah, níbo ló wà náà? Kí ló tó kàn wá dá mi dúró sí inú òrùn látàárọ̀? Ẹ́ ṣé torí mo jẹ́ ọmọ Haúsá ló ṣe ń wu gbogbo orúwà tó ń wu sí mi? Ní bánà sun àkàfà. Okay, mo ti gbọ́. Má pẹ́ o. All right. Bye.
Máa ṣe déédéé. Ó ní máa ṣe. Ẹ súnmọ́ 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 súnmọ́.
Dípò tó máa sọ pé bí mo ti bímọ méjì síbì kan. Mi ò tí ì fẹ́yàwó, mi ò tí ì bímọ. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá, ó ti yé mi, mo ti mọ̀. Wọ́n sọ pé tí ọ̀rọ̀ bá wọ́n ní tó bá dojú ṣùṣù, wọ́n ní fùrọ̀ máa ń là ní. Ìwọ má wọrí nípa gbogbo ohun tó ṣẹlẹ̀. Tó ti yẹ, má bínú sí mi. Sorry. Ó ní nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ kó tó di pé gbogbo wàhálà ẹ̀ ṣẹlẹ̀. Kò kú síbi tí mi ti lè ṣe. Mo lè ṣe ń bì, mo lè ṣe láàrin èrò, mo lè ṣe níta gbangba. Ṣé ti yẹ? Mo fẹ́ bà ìmọ̀ ọ̀tá jẹ́ lórí àwa méjèèjì torí èmi ni mo mọ̀ tí mo rí, èmi ni mo dẹ̀ mọ̀ tí mo fẹ́. Lababat, I love you so much. Baby, will you marry me?
Oh, ìfẹ́, ìfẹ́ bí àdánwò. Kí láǹfààní orógbó tapa tí kò láwẹ́? Àtúnfìfẹ́.
Daddy, sincerely, mo really appreciate ẹ gan pé mo pè yín, pé mi ní mi fẹ́ rí yín. Ẹ dẹ̀ find time láti rí mi. Dò mi àti mọ́mí láti ẹ̀ tí ń fa láti ẹ̀kan tó ní pé kí n máa sọ nǹkan tí n bá fẹ́ sọ. Mo nínú àfi kí ẹ dènà kó tó di pé mo sọ fẹ́yìn méjèèjì. Àwọn daddy, mi ò lè appreciate yín tán fún gbogbo àwọn nǹkan tí ẹ ti ṣe fún mi o. Láti ìgbà tí mo ti kéré títí dé level tí ẹ fi fi mí sí pé mi fún ara mi lè dá decide pé nǹkan báyìí òun ni mo fẹ́, nǹkan báyìí òun ni mi ò fẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mọ́sọ̀ lórí ọ̀rọ̀ tó níyàwó dé wípé báyìí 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 gbogbo nǹkan tẹ́ ti sọ nípa tọrọ ìyàwó gbogbo ẹ̀ náà kò sí tí mi ò gbọ́n bẹ́ẹ̀. Thank you so much, Daddy.
Yeah, now you are talking, bro.
Ah, okay. Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ìwọ náà ó jẹ́ kí n mojú ọ̀nà. Thank you.
Tàdé, ṣé ìwọ náà ti wá rí ń sìn wípé ọmọ tó bá sọ lẹ́nu, ọmọ náà ti sọ àpò ìyàkọ̀? Ṣé wàá rí wípé òótọ́ ọ̀rọ̀ nìkan tá à ń bẹ̀ sọ? Kò dẹ̀ ti rí pé inú òkùnkùn ló wà.
Ẹ̀yin ló kọ́kọ́ mi wá lóòótọ́.
Tade, Tade, wàá ṣoríire.
Àmín.
Àwọn òbí ẹ̀ á jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Sórí à ń tọ́ ẹ sọ́nà ni. Kì í ṣe pé a fẹ́ torí ẹ bọ̀gbẹ́. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú kó má fẹ́ yàwó. Ó wù àwa náà wípé kó fẹ́ ìyàwó. Mo wá gbàgbọ́ pé nísìn tí gbogbo ọ̀rọ̀ yìí ti wá yé wọ náà, mo mọ̀ pé wàá lè jáwọ́.
Mi ò jẹ́.
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́. Èwo ló ṣì báyìí torí tọlọ́run?
Máa fún ẹ kí ló ti yẹ.
Ó ní ke ní ọkọ̀ máa ń nọ́ke fún mi ni, mo ò fẹ́ gbogbo òṣì bẹ́ẹ̀ yẹn rárá.
Èmi oníke.
Ó máa ń nọ́ke fún mi ni, àti mọ̀rú yín.
Bánjí. Bọ̀ kí ló ń ṣẹlẹ̀ náà ọ̀rẹ́? Ìwọ ṣáà ni mò ń kí. Ìgbà tá a bá ń jà ń sìn tá a bá parí ẹ̀, báwo la ṣe fẹ́ jà mí? Ìyànda, kí ló ń tó ń ṣe báyìí? Ṣé lójú ọmọ tó gbé sẹ́gbẹ̀ẹ́ náà ló ṣe fẹ́ máa yẹ̀yẹ́ mi?
Mo ń ṣe oníke o.
Oníke ni ẹ́.
Èmi oníke.
Àmọ̀rú yín, oníke ni ẹ́.
Hello, ọ̀dà hello, má bínú.
Kí ló dé?
Wọ́n ló ní kí ni ẹ wà wá tá a ò mọ̀ ẹ́ ló ní kí. Àwọn tó mọ̀ ẹ́ ló ní kí ló tún lọ bá àwọn ò mọ̀ ẹ́ ló ní kí ọ̀rẹ́ gidi làwa mọ̀ ẹ́ sí wojú mi. Ó dà, má bínú sí mi.
Ó dà, mo ti gbọ́.
Ó dà, sọ máa gbẹ́ ìtókù tí mo fẹ́ sọ. Torí ìròyìn ayọ̀ ni mo mú wá síbí. Ìròyìn ayọ̀ ni mo mú wá, so má bínú sí mi. Gbogbo nǹkan tí bá ti ṣe fún yín, mo mọ̀, mo agree pé mo ṣẹ̀ yín. Ọ̀rẹ́, mo ti ń wá ẹ̀yin pípé káàkiri o, torí wàhálà yẹn mi ò lè kó gbogbo ẹ̀ sọ́rùn ara mi nìkan. Ó pọ̀ gan. Kò sí nǹkan kan ju pé mo ti ready láti wed báyìí. Mo ti ready tán finally.
Ọpẹ́ o.
So òun náà ni mo ṣe ń wẹ̀yìn ọ̀rẹ́ mi káàkiri, ẹ jẹ́ ká plan ẹ o. Bá a ṣe máa form committee yẹn Táwọn committee yẹn á lè take care a lot of things nígbà tí mi bá busy pẹ̀lú àwọn nǹkan mi.
Committee àbí ìyẹn ṣe problem.
Yeah, o committee of friends. Thank you so much. Mo dẹ̀ máa ní ìdí ẹ láwọn area kan gan tó pọ̀ rẹpẹtẹ láti get àwọn ọtí, láti get àwọn nǹkan kan. Ó ti mọ̀ ọ̀pọ̀ ọmọ báyẹn ń dúró ti drum.
Ẹ nọ́ọ̀mà àwọn kò sí wàhálà. Nǹkan ayọ̀ ni pàtó ìyá tó bẹ̀rẹ̀ fàbọ̀ ṣe wedding.
Nǹkan ayọ̀ ni.
Àmọ́ ọ̀fẹ́ gbọ́ mi ò lè sọ àwọn tó pè mí máa support ẹ̀ last.
I trust you. Thank you, friend. O ṣé gan jàre. Inú mi tiẹ̀ dùn.
Ṣé o ti ṣáàbì?
Mi ò fẹ́ ṣe é. Ṣé mo iṣẹ́ àwọn committee yẹn náà nìyẹn lè mú ife tó máa befit irú level wedding tí mo fẹ́ ṣe.
Because n tẹ́mi ń sọ ni pé tabadé first meeting sí àwọn fáwọn ọ̀rẹ́ mi kó ké o.
You know?
Àbí tàwọn àti báyìí ló ṣe máa rí o. Tádé wet
Tade wet Labaiba too.
ọmọ mọ́là yẹn,
Labaiba ni màá fẹ́.
ọmọ olórun yẹn, ọmọ tó máa kẹlẹ̀bẹ̀ yẹn, ọmọ tó máa gbárí yẹn.
Ah, mi ò fẹ́. Ah, ní sùúrù náà. Ah. Kí ló dé tó ń ṣe báyìí náà? Ìyọ̀ǹda wáì tó ń ṣe báyìí.
Tádé
Ṣé bò ni mo bẹ̀ fún sìn? Mo dẹ̀ rò pé mo yẹ bẹ́ẹ̀ yẹn ó yẹ kọ́kọ́ lọ ẹ ti reset now.
Mr. Man, èmi ò lè ṣe best man ẹ̀.
Moreover, mi ní kó wá ṣe best man. Mo kàn ń sọ fún ẹ pé ó máa wà ní àwọn committee ni ẹni tí màá fẹ́ nìyẹn. Mi ò ní kó o ṣe máa ṣe best man. Ẹ wọ ọ̀rọ̀ ọ̀run àtayé lèmi àti ẹ̀.
Aláyé mi ò lè sí ní kọ́mítì yẹn ọmọ Haúsá tó máa kẹlẹ̀bẹ̀ agbárí. Ókè tó máa agbárí sínú oúnjẹ tó fẹ́ jẹ ńkọ́.
Ìwọ ló fẹ́ bá mi fẹ́ sílé ni. Ṣé bẹ́ẹ̀ tó wù mí tí mo ní mo fẹ́ fẹ́ nìyẹn?
Tó bá dogun àwọn tó máa wá bá rèé.
Ó máa dogun pé kí ni? Ṣé wọ́n sọ pé ó ń jalè ni? Jọ wàhálà wo ló máa dé nínú pé o sọ pé èèyàn kan ha kinní kan? Ìjọba bóyá torí nǹkan tó ń ha yẹn ni mo ṣe like ẹ̀.
Torí kẹlẹ̀bẹ̀ ló ṣe láìkẹ́.
Yay! By the time tó bá yẹ, oh, ó máa sexy wá ni. Lójúmọ́ láàárín 10 to 20 minutes síra wọn tí ò bá ha kinní yẹn, má bí léèrè pé kí ló ṣe ẹ́ lọ́fun.
Ìyẹn kẹlẹ̀bẹ̀.
Má bí pé kí ló ṣe tí ò fi ha. Gbùrù tó bá ṣe lẹ́ẹ̀kan báyìí gbùrù,
Ṣé o gbọ́?
ó máa ń fáyìn wá lójú mi ni. Bọ̀ kí ni problem ẹ? Ṣé o mọ tó fọ́ ni? Ó kọjá oníke tó ń pè ẹ́. Ọlọ́tẹ̀ ni ẹ́.
Ẹ̀yin náà tiẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà rí pé ọlọ́tẹ̀ ni.
Ọlọ́tẹ̀ ni.
Ó tètè sọ fún mi kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ èmi àti ẹ̀ ti mọ́ra láti kékeré. Èmi ò mọ̀ pé wọ́n ti mọ̀ jèmi lọ.
Wọ́n oníke ni wọ́n bọ́ ṣe máa ń nọ́ke gan-an.
Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Ó ti kọjá ike onírọ́ ni o. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ o. Èmi ò mọ̀ wọ́ ìlú wo ló ti wá ná?
Oǹdó ni.
Oǹdó.
Bẹ́ẹ̀ ni.
Oǹdó ni wọ́n ti wá. Ẹ sá fúnru wọn o. Sá fún wọn o. Oǹdó ló ní mọ́ mi mọ́ problem ẹ pẹ̀lú tèmi.
Mo ti gbọ́ ní kí n sá fún wọ́n ní a sá fún ẹ, a dẹ̀ máa sá fún ẹ náà.
Ó yá já.
A máa sá fún ẹ.
Já!
Tani ká díjú kẹ́ni ibi kọjá ẹni rẹ̀ máa tẹ̀lé. Mo fẹ́ gbé ọkàn mi lé ọmọ dójú tì mí olólùfẹ́ o. Mo fẹ́ gbé ilé ayé mi pẹ̀lú rẹ má kọjú mi sórun alẹ́ o. Because I found true love in your eyes. We found love, we found love in a hopeless place. Oh, ìfẹ́, ìfẹ́ bí àdánwò. Kí láǹfààní orógbó tapa tí kò láwẹ́ o. Àtúnfi sẹ́nu òkò.
Ah, inú mi kàn dùn.
Dùn.
Yeah.
Ó normal náà, but why?
Because mo ò ever rí láyé mi pé mo lè ṣe wedding.
Whoa, no. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ yẹn ti tóbi jù náà. Why tó fi ní ṣe wedding? Ó beautiful now. Kò dẹ̀ sí ọkùnrin tó máa rí ẹ bó ṣe rí tí ò ní wùn ipò kò fẹ́. Most especially ọkùnrin tó bá single nígbà tó pàdé ẹ̀. Ah, kò ní wẹ́lò mi mọ́ o. Ìwọ ló máa wò pé kò ń fẹ́ gangan. Ọlọ́ọ̀.
Ọmọ bí mo ṣe rí ń gbà yẹn náà.
Ẹ náà. Sórí bó ṣe rí yẹn gangan, ó ní wọ́n fi ń sọ wípé ìfẹ́ powerful, agbára ìfẹ́ pọ̀. Ó rí pé ìfẹ́ yẹn ni mo fi yí gbogbo àwọn nǹkan tí mi ò fẹ́ kúrò ńbẹ̀. Gbogbo họ họ, gbogbo ìmúra tí ò ẹ mi ò ṣàfẹ́, ó mọ̀ mo dẹ̀ fi ọ̀rọ̀ tútù mo fi bá ẹ sọ.
Don't let me think fast.
Mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi gan wá ti máa wò pé how are you there?
Excuse me, sir. Yeah, fine. The pepper soup is almost ready.
Mo mọ reason tó fi sọ eléyìí torí pé o sọ fún mi pé ó máa ready in the next 5 minutes. Èmi náà dẹ̀ ti mọ̀ pé kò lè possible.
No, I'm trying to make it more delicious.
Okay, better ń dúró.
Okay. Once again, happy marriage life.
Thank you. So wọ́n mọ̀ pa ṣẹ̀ṣẹ̀ wẹ̀. Kò sí wàhálà. Ó make sense, ó wù mí bẹ́ẹ̀. Mo tiẹ̀ ti pe ọ̀rẹ́ mi, mo ti bá a sọ̀rọ̀ náà torí Dubai ni mo ti fẹ́ ká lọ ṣe honeymoon wa. So mo fẹ́ wà bẹ́ẹ̀ fún bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta. Mi tiẹ̀ fẹ́ káwọn parents mi mọ̀ bí tí mo wà rárá. Mi ò fẹ́ mọ̀. Mi ò fẹ́ kàn tiẹ̀ mọ̀ pé ibi báyìí ni mo wà, mi ò fẹ́.
Ó wà òkè pẹ̀lú mi, but nǹkan tí mo kàn ń rò ni pé àbúrò dáàdì mi ń pè mí lẹ́nu. Ó mọ̀ pé wọ́n sí nílé nígbà wedding wa. Ìgbà tí wọ́n wá dé, wọ́n wá pè mí. Wọ́n wá ní pé àwọn wish káwọn rí ẹ kò wá, wá rò pé ṣé ká lọ lọ́la.
Ṣé nǹkan tó wù ẹ́ nìyẹn?
Yes.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe. Tó bá fẹ́ ká lọ lọ́la, no problem. A lọ síbẹ̀.
Thank you.
Bíbí ìjọ jẹ́ kí sáré parí nǹkan tí mo ń ṣe.
All right, all right.
Jọ ọmọ kí business tèmi lélẹ̀. Ọ̀rẹ́ mi dẹ̀ ti ń pè mí. Sorry there. 272 plus. Wow. Ah. Àbúrò dáàdi ẹ̀ fine gan. Wọ́n ti ẹ̀ka kọ́kọ́ wọ́n tó sílẹ̀ fúnlẹ̀ wọ́n sí gbogbo ẹ̀ lẹ̀.
Òótọ́ ni o. Sórí ilẹ̀kùn tí a ṣí sílẹ̀ yẹn, ó ní.
Wá! My
Mọ́mí, Tádé,
wá.
dáàdì mi ò Tádé máa ti ń lọ. Mami.
Ó dá mi lọ́kàn rú, ṣe mí ṣìbáṣìbò.
Èmi ò mọ nǹkan tó ṣe Tádé. Ó bínú wọnú ilé ni. Gbogbo nǹkan tí mò ń bá sọ kò sí, kò dá mi lóhùn. Mi ò mọ ibi tó ti ń bọ̀, kò ṣàlàyé.
Bàbá Tádé, ẹ ti lálejò. Ẹ wọlé, wọ́n wà lé, ẹ bá bọ̀, ẹ bá bọ̀, ẹ bá bọ̀, wọ́n wà lé. Àlejò tẹ ayé
Ọ̀gá,
Mọ́yẹ̀gùn kọ́ ni.
èmi ni.
Mọ́yẹ̀gùn.
Ọ̀gá, kí ló dé wọlé tí ń bọ̀ wọlé tí ń èmi ni sà.
Mọ́yẹ̀gùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ dájú? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. What is all this? Ẹ dìde.
Tádé,
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ dọ̀bálẹ̀? Kí ló ṣẹlẹ̀?
òun ẹgbẹ́ jókòó.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Mọ́yẹ̀gùn.
Èyí tí mo bọ́ ṣe dẹ̀dẹ̀ dọ̀bálẹ̀, kí ló dé?
Ọ̀gá tèmi lélẹ́yìí. Jíjẹ mímu mi kò ṣẹ̀yìn wọn. Bí ṣe tó lénìí, bí ṣe dà lénìí kò ṣẹ̀yìn wọn.
Ọlá Ọlọ́run.
Owó tí mo fi rán yín lọ léèwé, ìwọ àti àwọn tó kù ẹ, ọlá wọn ni, ọlá Ọlọ́run.
Ọlá Ọlọ́run. Ọlá Ọlọ́run.
Owó tí mo sì ń ná lénìí bí ṣe jókòó yìí, ọlá wọn, ọlá Ọlọ́run.
Oh, Mọ́yẹ̀gùn, come off it. Come on, fìyẹn lẹ̀.
Ọ̀gá mi, ọ̀gá tí ọ̀gá, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn?
Dáàdì làgbà ibà nìyí.
Ọ̀gá, ọ̀gá,
Yes.
ẹ̀yin lẹ bí bàbá.
Ọmọ Haúsá tẹ̀lé kí n má fẹ́. Èmi fúnra mi náà mọ̀ pé irú bàbá yìí ni mo ṣe mọ̀ lẹ́ni náà ni ohun tó fa ìbínú mi tí mi ò fi yọjú sí yín látẹ̀kan nìyẹn.
Ọ̀gá,
Ó yà mí lẹ́nu gbogbo nǹkan tẹ̀ sọ yìí.
ọmọ yín ni, ọmọ yín ni bàbá.
First daughter mi ni bàbá bàjẹ́.
Ẹ gbọ́,
Ṣo mọ̀ pé wọn ò ju méjì náà lọ? Àtòun àtàbúrò ẹ̀, àkọ́bí mi nìyí.
àkọ́bí yín lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ tí báwo lẹ ṣe wá ṣe? Nígbà tí màá rí ó kò fi gbogbo ara jọmọ lówó, kò dàbí ọmọ ènìyàn bíi ti ìlú ẹ̀jẹ̀.
Ó dàbí ọmọ Haúsá àbí?
Ẹ̀yin nígbà tí ẹ̀yin tó ń bọ̀ ń jà yìí pé bó ló ti rí obìnrin tó gbé wálé fún mi àti pé pàápàá àwùsà mọ́là mọ́là ọ̀gá.
Jẹ́ n ṣàlàyé fún ẹ.
Ó ṣe ń jẹ́ ìyàlẹ́nu fún mi.
Tí o bá gbàgbé, Mọ́yẹ̀gùn, ó ti mọ̀ mí ó tó jọ mẹ́ta. Ìjọ rántí wípé àwọn ọmọ mi méjèèjì tí mo ní mo bí, Òkè Ọya nílẹ̀ Haúsá ni èmi àti màmá wọn bí wọn sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Tọ́jẹ́ dàgbà ń bẹ̀. Àbí?
mo rántí, mo rántí.
O ṣáà ti wá kí mi lọ́hùn rí.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ẹ ṣó mọ̀ pé nígbà tí ó fẹ́ ṣe bíi wọ́ọ̀bí ẹ̀ náà nìyẹn, gbogbo àná fi nípa darí wálé. Sórí iṣu ẹni ló ń tọwọ́ ẹni gbépo. Làbábá ti lòun, àbúrò ẹ̀ ní Anọ́tù ní Muslim name tí a fún wọn. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Àmọ́ tó ohun tó fà á tí gbogbo ọ̀rọ̀ fi rí bẹ́ẹ̀, àpadà sí burúkú Ọlọ́run má jẹ́ àrí. Àrà padà sí burúkú o, àmọ́ iṣu ẹni ló tọwọ́ ẹni gbé.
Ìrèmídé, like, ó ní nǹkan kan tí mo ti fẹ́ bá ẹ sọ, like, tó ti ń gbé nínú ọkàn mi.
Yeah? Mm?
Like, mi mọ̀ nǹkan tí mo jẹ́ yó tí mo ṣe fẹ́ fi irú ọ̀rọ̀ báyìí lọ ẹ̀. But ibi líle la ti ń bọ́ ọmọkùnrin.
Yeah.
So I need to face it and speak my mind. Sórí, tá bá ní kẹ́ni burúkú kọjá, kó tó mọ̀ gan, ẹni rere gan máa kọjá. Mi ò mọ̀ if you can open your heart for me and give me a chance in your life to be your man.
Funny. Oh, go try because ó ṣe bí ọkùnrin, ó jẹ́ kí n mọ̀ pé ọkùnrin ni ẹ́. But do you know that ẹ̀yin ọkùnrin ẹnu yín ti dùn jù? Sweet mouth yín ti pọ̀ jù. Ṣé nǹkan tó ń sọ fún mi sí pé tí bá fún ẹ ní heart mi, kí ni assurance tí mo fẹ́ fi mọ̀ pé o ò ní disappoint me?
Mi ò kàn lè ní kó ṣínú mi ni, but at least tó bá like bó ṣe rí mi, I can't hurt a fly. You understand? So kò sí bí mo ṣe fẹ́ hurt ẹ. All I want to do for the rest of my life is to love you.
Oh, okay. You need my heart. Sure?
Yeah.
No problem. You have it, but I don't want disappointment.
Come off it, baby. I swear, I promise, I do everything I cannot break your heart. Or, like, tó bá mọ bínú mi ṣe dùn, like bó ṣe, like you made my day already. I cannot break your heart.
Thank you.
I'll never disappoint you.
Bá ní ká díjú kẹ́rin bí
Ire, ṣe gbogbo nǹkan tí mo sọ fún ẹ nínú mọ́tò yẹn, mi ò fi kún, mi ò dẹ̀ yọ nǹkan kan kúrò ńbẹ̀. Everything that I've always been telling you, láti inú ọkàn mi wá ni mo ti ń sọ fún. Ó máa ń ṣe mí bíi pé mi ò rí obìnrin rí, ó máa ń ṣe bí mi pé bí mi ò tiẹ̀ bóbìnrin sọ̀rọ̀ rí. Like, I don't know how I can explain to you how your love grows in my heart, like almost every second. Tí má kàn dá wà, tí má kàn rò pé ah, Ìrèmídé, màá dẹ̀ máa dá rẹ́rìn. You can't like, mo lè ṣí ọkàn mi fún ẹ kó rí inú mi kó wò pé like, in fact, sori, mo ti ń picture ẹ pé o ti lóyún, mo ti ń picture ẹ pé o ti ń tọmọ, àwọn ọmọ ti ń ṣeré nínú ilé. No! Ó má rẹ̀ mo ti ń picture ẹ pé o ti lóyún, mo ti ń picture ẹ pé o ti ń bá mi tọ́ àwọn ọmọ mi, o ti ń gbé wọn lọ sí school, o ti ń wẹ̀ fún wọn and all that.
Funny. Oh, baby. Gbogbo nǹkan tó ń sọ yìí, báyìí ọkùnrin ṣe máa ń sọ nìyẹn náà. Yes, ẹnu ẹ̀yin ọkùnrin ti dùn jù. Eh?
Sori, ọkùnrin tí wọ́n bá fowó tọ́, ọkùnrin tí ò bá ní àbúrò tàbí ẹ̀gbọ́n tó bá jẹ́ obìnrin, àbí obìnrin àbọ́kùnrin tí ò bá ní future pé bóyá òun máa gbéyàwó sílé. Wo, jẹ́ kí n ṣépè, jẹ́ kí n ṣépè, jẹ́ kí n ṣépè.
No, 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 no. No! Má ṣe pé jàre. Okay.
You understand?
I understand you.
Mo ṣé wọ́n ṣe kí n ya chest mi, kí n ya kó lè rí inú mi pé inú mi mọ́ sí ẹ.
Stop! Ah! Okay, mi ti gbọ́. Ṣebí inú ẹ̀ mọ́ sí mi.
Yeah.
And you love me. No problem. Hmm?
Okay, baby, let's do it like this.
What?
Tó bá jẹ́ sex, mi fẹ́ sex mọ́. Tó bá ti jẹ́ sex, pé bóyá mo ti wà too forward.
Okay. Mm?
Let's not do anything again.
Okay, if you don't do it, how will I carry your baby?
Ah, ìyẹn náà tún wà o.
Yeah. Mm.
I love you, baby.
I love you too.
You're darling, baby. I love you so much, eh?
I love you too.
Promise me you'll never leave me.
No, I won't.
You sure? You're gonna stand by me through thick and thin. We're gonna go through everything in life together. You promise me. You promise me.
Yes.
I love you so much.
I love you too.
Láti bọ́ yẹn pé ẹ̀gbọ́n yẹn.
Mo ní any business láti ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn mọ́. Ó yẹ kí n ti sọ eléyìí fún ẹ tipẹ́.
Kí ló dé?
Èmi ò kí ń bá oníjàkújàkú àwọn èèyàn tí ó wà responsible ṣe business. Ó ní belief pé ó gbó ẹ̀pẹ́ tá à ń ọ̀dà yẹn, bọ̀bọ̀ yẹn ò ní anything. Ó lọ ń gbà lọ́wọ́ èèyàn.
Anytime tó bá ṣáà ti pè ẹ́, ìwọ ṣáà tàbí tó ń pè mí. Ìwọ ṣáà direct ẹ̀ sí mi. Máa ṣe finishing yẹn. Ta lè lè yìí o?
Gbé kọlù yìí, má fọ́ fóònù lójú.
Ṣé o mẹ́ni tó ń pè mí nísìn? Ń gbé.
Má bínú o.
Ìwọ mẹ́ni tó ń pè mí. Tó bá tún ti pè é, ìwọ kò sọ pé kó pè mí directly.
But kí ni problem yín tẹ bá ń gba nọ́mbà? Ẹ kì í sọ fẹ́ni ẹ pé jọ tó bá yá ọ tí má rí kọ̀lẹ́ mọ̀ mi gbé mọ́ o.
Èmi mẹ́ni tó ń pè mí, ìwọ ṣáà máa wò ó sí ẹ.
Èmi ò mi expect kò mọ ẹni tó ń pè ẹ́ náà.
Jẹ́ ká sọ nǹkan tá à ń sọ lọ. Tí gbogbo ẹ̀ bá tún ti pè é, sọ pé kó pè mí directly torí bó ṣe ń pè é yẹn kò lè yield sí anything. I have the final say.
Ó ní nǹkan tó ń pè mí fún.
Oh, baby. Baby, how are you?
Kọ́kọ́ sún sẹ́yìn, sún sẹ́yìn, lọ́nà, lọ́nà, lọ, lọ, lọ.
Why?
Kí ló wọ́n bí báyìí? What are you look like? Gbà mí náà.
Ah, kí ló tó ń sọ̀rọ̀ báyìí now? Mo ti wá ìdílé, mo ti pàgọ́ ẹ̀ ò pick call me. Why you doing this to me now, baby?
Ó sọ ọkọ méjì ń sin wá mi ilé ò bá mi, ó pé fóònù mi mi ò gbé. Then what are you looking for here? It's obvious I don't want you in my life again.
Bọ́dà, ejò ẹ bá mi bí ẹ náà, why tó ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi now, please?
Why?
I don't want to see you.
Why? What did I do? What did I do? Did I offend you?
Ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ má bínú, ẹ má bínú.
Kí ni mo ṣe fún un?
Ok, ó ti wá délé ò bá nílé, ó pe kò gbé kọ̀, ó wá rò lọ́kàn ẹ pé ó máa bá níbí torí pé ó mọ bí. Jọ má bínú, ṣé ọmọ Yorùbá ni ẹ́?
Ọmọ Yorùbá ni mí.
Yorùbá gidi, á ń bá bímọ kó tọ̀ wọ́n tọ́ yín sísítẹ̀, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ ọkọ, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ ni, ẹ má sọ pé kí ni mo tọ́ mi dáadáa, wọ́n tọ́ mi dáadáa, please.
O kò ń ṣe pé àti bẹ̀bẹ̀ yẹn kọ́ ni problem tèmi, but tèmi believe pé ìgbà tẹ́ ti wáyọ̀ délé tẹ́ ẹ bá tẹ́ pé tí kò gbé kọ̀ kò fẹ́ rí yín nìyà.
Please now, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin obìnrin kan ẹ má no, it's not up to that.
Ṣọ́ ti fọ́gò mọ́ ẹ lórí. Ṣọ́ ti fọ́gò mọ́ ẹ lórí.
Ọ̀gbẹ́ni gbọ́dọ̀ jáde, ó ti bẹ̀rẹ̀ jákujàku ẹ̀.
Leave my get away.
Kò tó kó fọ́gbò.
Why did this to me now?
Wọ́n á pè security fún ẹ máa lọ́jọ́.
Àánú èèyàn dẹ̀ kí n pẹ́ ṣe mí, gbogbo ọmọ yẹn ṣe. Àánú ẹ̀ ti ń ṣe mí.
Mo ní mi ò fi ẹrú ọmọ yìí. I don't want to like you.
But èèyàn burúkú ni ẹ o. A ní láti bára sòótọ́ ọ̀rọ̀ náà. Nígbà tó mú búrẹ́dì tó ti bọ́ bẹ́gẹ́ yẹn tó gbé sọ́hun tó gbé sára. Ó wá di sìn yìí ó wá fẹ́ rí mọ́. Ìgbà tí wàá ti ẹjọ́ bẹ̀rẹ̀, ṣé o sọ fún mi pé tó bá pè ẹ́, o ò ní padà gbé kọ̀lẹ̀ mọ́?
Gbà bá mi pè kọ́.
Ah, ó ṣe mí ní small phone tẹ́lẹ̀. Wọ́n máa ṣe báyẹn.
Mo ní mi ò ṣe nǹkan mọ́. Is it my fault?
Ó ṣe no, ó ń sọ fún mi pé ò jẹ búrẹ́dì yẹn mọ́. Ó ti di búrẹ́dì bíi ìjẹta, ó ti ń rún kó lẹ̀ mọ́. Ó wá fẹ́ sọnù. Ó ń ṣe nǹkan báyẹn. Life is not like that.
Ọkọ̀ sí gbẹ̀jú. Kí láǹfààní orógbó tàpá tí kò láwẹ́ o?
Thank you. Open it.
Okay.
Àtúnfẹsẹ̀nu okòrò.
Thank you.
Do you want something else?
I'm okay.
Àsun
Mo wà okay.
ọ̀ ṣé kò gbé ṣàwámà wá?
Mo wà okay. Kí ló dé ṣe fẹ́ fowó bà tèmi jẹ́ ni?
Èmi tí mo lówó ṣé mo complain ṣá?
Mo wà okay.
Jẹ́ kí n náwó fún ẹ náà, baby. I'm not complaining. It's my money now.
Baby, I'm okay. Gbogbo ètò tó ṣe fún mi láti jọ nǹkan, mo wà okay.
Mi ìfẹ́ gbígbọ̀n kan. I just want you to be happy every time.
Thank you, I'm okay.
Baby, why are you doing this to me, baby? Is it because of her? Am I not okay enough? Baby, see me now. Why are you doing this to me, please, baby?
Can't you see we are having a nice time here? Ṣé ojú ò ṣọ̀nà fún ẹ? I'm here, mo gbé baby mi wá, we are enjoying in our own little way. Can't you see? Obìnrin tí mo nífẹ̀ẹ́ ni.
I'm sorry, baby, who is this?
Don't worry, I'm gonna handle it, okay? This is who I love and this is who I'm spending my time and my money on. Like olówó, that's your business. Ṣé bó ṣe wà kò lówó but ó lẹ́jẹ̀ lọ́rùn. Èmi náà lẹ́jẹ̀ lọ́rùn. And bó ṣe wà, the little I have, I'm gonna like, I'll take care of her. I don't need you. You don't understand? She's beautiful. Can't you see? Ta ló lẹ́kún?
Please, don't do this to me now, please.
Ibi tó lọ́run sìn wá délé léyìí o.
Please, please, baby, please, don't do this to me, please.
Don't touch me. We don't need you again. Ẹ wá máa lọ.
Please, no.
Wà máa lọ tàbí tó gbà wá kó gẹ́rà àti kó fi jọ.
Kí ní tree kan tó ṣe òkun mẹ́rin máa win, ẹ máa lọ jẹ Chinese rice, ẹ máa wà ókè, ẹ máa lọ fún shopping, kí lẹ́yìn ẹ lọ ẹ jàre.
Sórí àwọn tá a bá mutí báyìí, píṣọ̀ tá a máa ń rí ọ̀tọ̀ ni wọ́n máa wọ̀ ọ́ kán, kò ní blọ̀ rárá.
Come, friend, this thing wey you dey drink, wetin is inside?
Ọ̀gbẹ́ni kẹ́nu lọ́jọ́.
E no sweet, e dey bitter.
Ọ̀rẹ́ wọn lómi, wetin dey see inside this water? Tí ó bá ń ṣe pé torí mo náà hangover ni, ó ṣàyẹ̀ bí mo ṣe bọtí nínú jẹ́ lánàá. Ẹnẹ sí mo fọ́ ògùn ẹ̀ lẹ́nu, mo ṣe mọ́jẹ̀ ṣe máa mọtí lẹ́ni o. Kò lọ ń wá, ẹ lómi lé ni, tó ẹ pé omi omi every time ló kàn ń mu. Ọ̀gbẹ́ni bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ jàre.
Na wa for you, na wa. Kai, Chineke.
Mo rántí ọ̀rẹ́ mi kan, Jẹ̀lídì Adégbìtẹ̀, MOV. Tí wọ́n bá mu ọtí yóò tán báyìí, ó máa ń bá gòjò mi ẹ̀ máa ṣe lé. MOV, ó yá wẹ̀rẹ̀ gan-an.
Ṣó mọ bọ́ sí ṣe rí lára ṣá? Ṣó mọ ohun tó ń ṣe ṣá?
Chineke.
Ó ga.
Ẹ má bínú pé mo dá yín jókòó sí ibà, ẹja yẹn ò ní pẹ́ jiná kan fún mi, àbí 2 minutes àbí 3 minutes, ó máa get ready.
Kí ló tó compose aṣọ jẹ́ ń gbèsè lóòótọ́ yìí? Ẹ jọ ń torí Ọlọ́run, ṣé ọ̀bọ ló ń sè ni? Tó ọ̀bọ ni mo mọ̀ kó máa ń pẹ́. Ẹ ṣáà ṣe bálabàlá kẹ́ lọ.
Ẹ má bínú sà.
Okay.
Ẹ̀mí tí ò mutí, ẹ̀mí yẹpẹrẹ ni mo tún gbadé lórí ẹ̀.
Na wa for you, na wa. You drink am. Orí nǹkan náà.
Ẹ lọ́rẹ̀ẹ́. Ok, ẹ ti débẹ̀ àbí? Alright. Èmi àti Chinedu náà lájọ àmì ìbájọ́ máa bọ̀ ń sìn. Ṣó máa tẹ̀lé mi wá kẹ̀? Kò ṣe ní tẹ̀lé mi wá, ó máa tẹ̀lé mi wá náà, á máa débẹ̀ yẹn sìn. Ṣé ti gbọ́? Ok, àní pẹ́. Baby, my friend dey Shoprite for Maryland. Say mo come together. Eh?
No problem na, no problem.
Eh, I dey come. Shebi car key dey your hand?
Friend, you know wetin happen?
Mo dey go.
I go comot.
Ọ̀gá, shut up jọ, shut up.
Kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí gan?
You mumu o. You are, I swear you mumu.
Wá níbo ló ń lọ? Ó jẹ́ ń ṣe ṣọ́ṣọ́ṣọ́, ó jẹ́ ń tẹ̀lé.
Your mumu na follow come. O tún gba báàgì. Ìwọ́n fi eyín lé yín ló kí ló ń dùn nù ẹ̀? O ti ya wèrè, o mad, o mad. Àmọ́ ẹ̀ta ń sìn, a kú òlé ká ṣe fàájì. Wọ́n rí tí kọ́ lórí burúkú kan, kọ́ wèrè kan tó gbọ́ náà, orókè, ó gbé báàgì yẹn lọ́wọ́, inú ẹ̀ ń dùn. Ṣé ó ní mùmú bọ́ tiẹ̀ lọ́wọ́, ó dẹ̀ tún fò lọ.
Mo dey go jare.
Kai, leave my hand.
Why you do like this?
Wait. Take. You dey use remote control me.
Which remote? You see remote for my hand?
Chai.
Mo dey go jare. Why you dey do like this?
Stop that thing.
Baby, why you dey do like this now? Let's go.
Hey, you know wetin go happen? Dey go. I go meet you for house. Dey go. Màá bẹ̀ nílé. Dey go. I go màá bẹ̀ nílé.
Okay, bàbá mi lé.
Eh.
Ọ̀gbẹ́ni, wetin dey do you? Ṣọ́mọ yìí ti fún ẹ̀kan jẹ ni, ṣó ní rìmú tiẹ̀ lọ́wọ́ ni? If you tell you say make you do anything, go just dey follow am. Shey because say she get money? Ah, bọ̀bọ̀ bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ náà.
Aláyé tó pé ò kì í ṣe ọmọ Yorùbá ni. Ṣé ọmọ tó ń jẹ́ kíyàn jẹ ẹ̀fọ́ ní Yorùbá? I mean ẹ̀fọ́ tó tún lédè nú.
Tẹ́lẹ̀ dé.
Òun ló jẹ, wọ́n ti lo làákàyè.
I don't know wetin happen.
Ti ya wèrè gọ́gùn ẹ̀. Ká ló máa mọ tí obìnrin máa control ẹ̀ báyìí náà.
Eh?
Obìnrin control ẹ̀.
Mi tí mo àwọn mọ́ọ̀tì gan-an.
Ẹ̀mí tí ò mutí, ẹ̀mí yẹpẹrẹ ni. Ọgbẹ́jà wa.
No wahala, no problem.
Wèrè ẹlẹ́jà ìdá. Hello, how far now? Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù bá wo aṣọ ẹ̀kú ló fẹ́ wọ̀ ni. Bọ́ta jàre. Bọ́ta, nǹkan tí mo rí ò rí bọ́ta.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi bá Chinedu sọ̀rọ̀. Ẹ ọkùnrin mi, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ọkùnrin mo ti bẹ̀rẹ̀ sí máa wá kiri ń sìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀, please, ẹ jọ̀ọ́. Ẹ wo, èmi àti Chinedu àti pé ok, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún mo ní control ẹ̀ mọ́. Mo ní ṣe, ẹ wo, anything tó bá ní pé kí n ṣe màá máa ṣe. Mo ní gbé báàgì fún mọ́, ẹ jọ̀ọ́, ẹ wojú mi, ẹ jọ̀ọ́.
Èmi kọ́ mo mú ẹ̀mí pàdé ara yín, ó kọ́ fẹ́ kí òun yé kí n bọ́.
I remember. Guy,
Hello, good afternoon.
Please.
don't touch me. Don't touch me.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
You see, I don't tell you say I don't want to see you for my side again. You know hear what?
Please, now why you dey do like this for me now? You know I love you, please.
Mm.
Okay, as for today, I will not give you my bag again. I will not call you to come and buy something for me again. I will be respecting you, please.
Sweetheart, please, who be this thing? Who is this?
Oh, darling, I'm sorry. Don't worry, I will handle the situation. Don't worry, I will handle it.
Who be this now?
Sorry.
Hey.
You can hear.
Amy.
Eh, Tani eh?
Okay, Mo bá tiẹ̀ wá, please. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ ni.
Friend, friend, you be Yoruba and she be Yoruba. Tell am Yoruba make you hear well well.
Ọmọ stress ara rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ìgbà tó ń gàǹdì kò lè yé wọ̀, kò yé mi dáadáa.
Really?
Ṣé kí n má parọ́ fún ẹ? Sọ pé mi àti ṣe ọkọ̀ amọ́ra dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yorùbá ni ẹ́, Yorùbá lèmi náà. Kò kí kó máa ṣe subtitle ọ̀rọ̀ èmi àti ẹ.
Yes.
Sórí kẹ́ni bá jẹ́ ọ̀dà mi. Advice mi advice yẹ, òun fẹ́ sọ báyìí. Wọ́n bọ̀ sí bọ́ sí ọ̀rẹ́ mi ni. Àlejò wà ní ìyá ká burú ba ṣé èso tọrọ fún ẹ tó bá fẹ́ sílé. Àgbákò ló fẹ́ o. Má ṣe ọ̀jà rẹ, ò ní wà. Ò ní wà náà. Wọ́n máa control ẹ pé bí kí èèyàn máa tẹ pad PS lọ́bí lọ́bí.
Torí mo love ẹ ni, kò ṣe pé anything.
Ó wà ń gé fún ẹ lọ sí control life ẹ̀ báyìí. Tó bá fẹ́ sílé ńkọ́, wà ló máa fẹ́ fọ pátá, tó bá fẹ́ fọ bra.
Love. Because you love me, you dey control my remote, control my remote. If I carry you go Owerri, mama go beat you, comot you for house.
Ọ̀rẹ́ mi ti jáde tán o, ẹ wò ya yín. New signing ní Hazard ni.
You see am?
Ọmọ Hazard ní Chelsea.
Oh yeah.
Bọ́ọ̀ bí yín òun ni o.
Yo, what?
Arébù máṣọ.
Guy, enter motor, we go. Enter motor, we go.
Mo fi mọ́tò yọ ẹ o.
Now, you go hear am.
A lọ mú wèrè ni o. O ní lè lọ.
You go hear am.
Àwọn pọ́ǹsì.
Ṣe mí ṣìbáṣìbò. Orin wá.
Ire, ó ṣe wá rí báyìí. Ìwọ náà wo nǹkan tó wọ̀ pé o tún wá gbélé, o tún wá gbé sí i. Kí ló dé kó bójú mu? Ìwọ ọmọ onílé ọlọ́nà torí ọlọ́njọ́ nítorí ọlọ́n ṣé inú mọ́tò ló wọ̀ wá ṣá.
Mo park mọ́tò mi, sister mi ẹ o. Ó ti sùn mí. Sister mi yá mi pé Chinedu tó ti fi mí sílẹ̀.
Chinedu ṣe kí ni?
Chinedu, òun àtàwọn ọ̀rẹ́ àti girlfriend ẹ̀. Ó wá bú mi lárí títì nílé àdúgbò kan tó rí rádaràda, ó sọ pé mi rí tíìn. Girlfriend ẹ̀ sọ fún mi pé èmi tíìn, èmi rí rádaràda.
Ṣé torí ẹ̀ ló ṣe ń sunkún? Àwọn ìyá ẹ̀ ní rádaràda. Ṣé wo torí pé wọ́n pè ẹ́ ń tì? Torí ẹ̀ ló ṣe Kẹ́mi sókè báyìí. Ní sùúrù, Ọlọ́run àṣẹ tiẹ̀ fún ẹ. Ó wá Kẹ́mi sókè torí Chinedu. Má dáhùn jàre, ó ti tó kí ni? Má sunkún mọ́.
Sister mi,
Wèrè kan wá ń pè ẹ́ ní tì níwọ náà ń bọ̀ òun sunkún òṣì. Ó lè gbé fún ni.
sister mi,
Àwọn ìran ẹ̀ ní rádaràda, àwọn ní tíìn. Ìwọ náà rí irú Chinedu yẹn mo ti fẹ́ sọ tipẹ́. Chinedu ò wúlò. Chinedu olórí burúkú kan tó kọ̀ kórun gbọ̀n hánu. Òde torí ẹ̀ ló ṣe ń sunkún tó bọ́ì tó rí rádaràda yẹn tó bóra òṣì.
sister mi, mo kàn ní kí wọ́n sọ fún yín lẹ́ni títí bá ti fi ṣe ra mi ẹ̀ wọ́n má lọ para mi dàbí lẹ́bi sára mi sílẹ̀.
O ò lè parẹ́ ire ire. Ah hey, Chinedu.
Mo fẹ́ gbé ilé ayé mi pẹ̀lú rẹ, má kọjú mi sórun alẹ́ o.
Ọmọ yìí má nà fẹ́ lọ para wọn. Kí wọ́n wá pe àbúrò ẹ̀ ní ìtẹ̀wá mú fóònù jáde ìwọ lọ.
Because I found true love in your eyes. We found love.
Ẹ wá, báwo lẹ́yìn náà ṣe ṣe tó ṣe wá di tọ́lọ́rọ̀ pé àṣemọ́ àṣemọ́?
Tiẹ̀ yé mi náà. A jọ jáde ní ìjẹta. Àwọn ọ̀rẹ́ wa ń bẹ, everybody inú wa dùn, a ṣeré. Ẹ̀kan náà mo kàn déédéé tó dìde. Ah, Ìrèmídé wá máa lọlé ní à. Lọlé báwo náà? Ìwọ ló gbé mi wá síbí báyìí, wọ́n máa gbé mi padà lọlé. Ó ní àwọn ọ̀rẹ́ òun sọ fún un pé èmi ti sọ òun di gbẹ̀wù dání. Òun ló máa gbé mọ́tò kiri tẹ̀lé mi, òun ló máa gbé báàgì tẹ̀lé mi, ṣé torí èmi ti jẹ́ ọmọ olówó. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tá à ń sọ yìí, àwọn náà jókòó bí báyìí, jẹ́ kí n lọ bá wọn, kí n lọ bẹ̀ wọ́n pé mo ò sọ ẹ́ di ọ̀dẹ̀. Ó lè wá mọ́tò mi at any time. The next thing, ó ń pariwo mọ́ mi ni. Wo, mo kò gbé mọ́tò, mo kúrò ńbẹ̀, mo wálé. Àti jẹ́ta ni mo ti bẹ̀rẹ̀ sí pé kò pick call mi.
Nǹkan tá à ń sọ náà lélẹ̀ báyìí. Nǹkan tá à ń sọ lélẹ̀ yìí. Fẹ̀kàn tẹ́lẹ̀ gan mi ò like guy now. Ibo ni now, yeah. Ẹ̀yin lẹ sọ pé ọ̀rọ̀ Yorùbá boys pé ó ti sọ yìí pé demons ní gbogbo wọn. Àbí kí la ṣe fẹ́ ṣe ń sìn? Onílé ti wùwà ilé tó fẹ́ wò sí báyìí. Kí lèèyàn fẹ́ ṣe sí ń sìn?
Ó tiẹ̀ ti wá sú mi báyìí, ṣé bí mo ṣe fẹ́ máa bá lọ lélẹ̀ ni? Ẹ àṣẹ Yorùbá, àtúbọ̀ sórí Yíbò, gbogbo ẹ̀ wàhálà ni, ẹ kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ wo, I just think this thing has nothing to do with tribe. Àwọn ọkùnrin kan wọ́n kàn yan olórí burúkú tó fẹ́ yàn ni. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí mo máa suggest ni pé bóyá kẹ́ pé pop sí, kán pé kán bá sọ̀rọ̀. You know.
Eléyìí sọ fún mi pé tí popsi mi àbí mọ́mísí mi àbí anybody nínú family mi tó bá ti bí wọn dáa kán pé òun, pé tó bá pe òun, bọ́ọ̀bù tó máa sọ sí wọn rárá lásán.
Ah ah.
Ipe wọn ò ní expect ẹ̀.
Mo rò pé ó ṣe àbólórí burúkú ni èwo ní kí ni gbogbo nonsense ọmọ wa sọ fún popsi mi pé kí ni.
Àbí?
Ẹjọ́ tó bá ti ń ṣe gbogbo kíní yẹn láàrin, má jẹ́ kó máa extend dé ọ̀dọ̀ àwọn family o. Kí ni gbogbo nonsense ò sọ yìí? Ara nǹkan náà tá à ń sọ náà nìyẹn.
Yeah, no.
Ẹ̀yin lẹ ló ń fẹ́ ipò tó fara yín sọ. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan lè sọ gbogbo nonsense yẹn sí family yẹn.
Yeah, jọ̀ọ́ náà, jẹ́ ká jọ lọ bẹ̀ lẹ́nu, please.
Jọ̀wọ́ bàtà jọjọ máa lọ. Èèyàn tí ó ń sọ pé òun máa sọ̀rọ̀ sí popsi wa. Ẹ wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó máa ṣẹlẹ̀ nípa ẹ̀yin náà máa move on. Ẹ máa pàtì sẹ́gbẹ̀ẹ́ tí ẹ máa move on ni. Ẹ ó ti ṣe tiẹ̀ nìyẹn, Ọlọ́run máa ṣe ti tiẹ̀.
Again.
Ẹ wo, see, probably there is a reason for all these things. You'll be fine eventually. Ẹ jẹ́ kí wèrè kó ṣì lọ. It's okay now.
Mo ti gbọ́, mo ti gbọ́, máa lọ.
You are getting too worked up. I don't like it. Mo ò lọ. Tó a máa kúrò bí ẹsẹ̀ wọn máa ṣe kí ni.
Pẹ̀lú rẹ̀ má kọjú mi sórun alẹ́ o. Because I found
Masoyina, na gode maki. Dan ban taba gan namijin da zai yonda da namijin kama haka. Kin ba miliyan 5. Zai yi amfani da shi akan contract dina. Na gode maki sosai.
Bai kamata ka gode min ba. Don duk abin da nake so, kana
Kana bani komi da nake so, kuma kana bar murna. Murna ne yana da kyau a cikin a ce wai namiji da mata suna bin juna. In kana ban murna, mene yasa ba zan baka abin da kana so ba?
Haka ne, haka ne. Haka ne, haka ne. Amma in Allah ya kai mu ran Wednesday na sati mai zuwa nan, zan mayar maki da kuɗin.
Eh, Asabar. Ba damuwa, ba damuwa.
Zan mayar maki. Zan ba.
Ba ban kamata in karba ma a hannunka. Don kudin mama na ne shi yasa ina son karba a hannunka.
Haka ne, haka ne.
Ka yi hakuri.
Haka ne. Ba jama'a duk da haka na gode.
Ara ìfẹ́ bí àdán.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ma. Ẹ jọ̀ọ́, ṣé mo bá Ibrahim lẹ́?
Ibrahim, ah, wèrè akóṣìbérò, ọmọ tí ó ti yá lọ́ntì ẹ.
Bẹ́ẹ̀ni. Ibrahim.
Ibrahim oníjìbìtì ni, oníjìbìtì. Èèyàn bíi mẹ́jọ ló wá síbí lánàá kó jẹ àwọn ní gbèsè, kó gbowó lọ́wọ́ àwọn. Kódà ikọ́ fẹ́ẹ̀ dákún bí lánàá. Àwọn ọmọ tó mà nílé ni ó ṣèmi tó máa kó tiẹ̀ bá o.
Ẹ má bínú madam. Ọmọ wo ló nílé?
Ọmọ tó nílé lọ sáfíìsì.
Mi ò ní disappoint wọn níbi tí mo ti ń lọ ṣe meeting báyìí. Mo ń lọ fún meeting ní, ó dẹ̀ mọ̀ pé business ni mò ń bá lọ. Wọ́n tó sáré pè wá. Ẹ wo, mọ́mí, bá mi take care dáadáa, bá mi mójútó. In fact, má kúrò lọ́dọ̀ ẹ̀, nǹkan kan gbọ́dọ̀ sọmọ mi o. Ẹ pé mi ń jáde lọ fún business. Àtijẹ àtimú ni mò ń bá kiri. So mi ò fẹ́ kó fi léyìí kó fi dìlé mi. Ìgbà tọ́lọ́run ti ṣe ká torí gbà lọ́dọ̀ ẹ̀, ìwọ ni kò monitor dáadáa. Ló gba ilé yìí.
Ẹ bá pẹ́ o, kí ló dé tó ń ṣe báyìí? Kí lè kú ṣe léyìí fún mi ṣo fẹ́ kó bá mi? What do you want to say? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ? Mi ò wojú yín rí, màá wojú yín lẹ́nu.
Ó ti ń wojú mi báyìí already.
Mi ò rí sí wojú. Torí mi mọ nǹkan tá à ń gbé tá à ń gbé. Kí ni ta kọ́ lọ́wọ́? Kí ni nǹkan náà? Ẹ́ kò sí béèyàn ṣe lè wà nílé ayé yìí tó lè ní owó tó bá mójútó ọmọ, òfu ọjọ́ kejì ọjà ni. Kí là ń bá ká? Ọmọ wà ní ìṣòro. Ẹ̀ ń lé bísínẹ́sì kiri. Kówó máa wọlé, kówó máa wọlé, kówó máa wọlé. Torí ọmọ ní gbogbo wàhálà téèyàn ń ṣe. Alówó kí là gbé tàǹdì? Tàbá lówó tá à tọ́ ọmọ kí wà ní làlá kókó fẹ́fẹ́ wa. Òfu ọjọ́ kejì ọjà ni. Ṣùgbọ́n tá a bá mójútó ìṣòro tó wà nílẹ̀ fún wọn báyìí, àbẹ́ gbàgbé pé obìnrin méjì làwọn ọmọ tàbí. Kí wà ní wàhálà?
Anyway, bó ṣe yẹ ká bí amọ̀ gidi ṣe náà ló ṣe. But èmi ò mọ̀dí tí gbogbo àwọn ọkùnrin ṣe ń ṣe báyìí fún ọmọ mi náà. And there must be a reason. Ṣùgbọ́n tó wá wà níbẹ̀ tí àbá tí ìwà lè mú kúrò, kò tí ì sí solution sọ̀rọ̀.
Ìyẹn gangan ni solution. Ṣùgbọ́n yẹn gangan ni káwọ́ bá ṣe máa mú kú. Òun ni
Solution kan
Kí ni solution?
tí mo rò pé tí a bá mú lò, gbogbo wàhálà yìí á dópin. Sometimes ago, ọ̀rẹ́ mi kan ló ti fún mi ní advice lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àmọ́ mo rí bí ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé exactly irú tó ń ṣẹlẹ̀ sí wa àtọmọ wa yìí, ó ní ó ti ṣẹlẹ̀ sí èèyàn òun kan rí. Tó dẹ̀ jẹ́ pé solution ẹ̀ ní tóun sọ fún mi. Ó ní ṣé mi mọ̀ pé tí ọmọbìnrin bá ti wá nílé ọlá, nílé olówó tó pọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á máa sá fún un látàrí wípé wọ́n á máa rò pé àbí àwọn ò ní lè rí ọmọbìnrin yẹn control. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń gba ọ̀rọ̀ ọ̀rẹ́ mi gbọ́ nísìnyí báyìí. Ó ní arákùnrin náà náwó bíi tiwa. Àwọn ọkùnrin ń gbé ọmọ ẹ̀, wọ́n ń gbé jùlẹ̀. Ó ní wọ́n wá decide láti sọra wọn di tálíkà. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n sọra wọn di tálíkà lọ́mọ ẹ̀ṣẹ́ rí choice irú ọkọ tó yẹ kó fẹ́, kó tó di wípé wọ́n mọ̀ pé lówó ni wọ́n. Èmi náà wá ń wò nísìnyí pé solution sí tó wà nílẹ̀ yìí ni pé káwa náà sọ̀rọ̀ àwa nù. Ká gbẹ̀gbẹ́ ọlá, owó, ọrọ̀ tí a ní. Ká tiẹ̀ kúrò ní vicinity ní gbogbo agbègbè yìí. Bóyá ká wá nú village kan lọ. Káwa náà lọ ṣe bíi tálíkà àtìyá àti bàbá àtọmọ. Pàápàá mọ́sọ̀ gbogbo wa la ti gbókè ọya nílé Haúsá. Gbogbo wa la gbédè Haúsá. A ṣe lọ wábì kan ká lọ jókòó sí, ká ṣe bí Haúsá, ká dàbí àwọn tí wọ́n kó mọ́ ẹran àgbò tí wọ́n kó wá sílùú yìí, àbáwọn tán kó mọ́ tòmátì àtàlùbọ́sà, ká máa wá ṣẹ̀ṣẹ̀ Haúsá. Maybe by so doing, ó ṣeé ṣe kí ọmọ wa rí choice ẹ̀. Kò bá tiẹ̀ wá jẹ́ tálíkà ọ̀lọ́ ọmọ wa padà fẹ́, èyí tó ṣe pàtàkì ní pé kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Á dẹ̀ padà fowó tún ṣe nígbà tó bá mọ̀ orí èèyàn tá jẹ́ tán.
But ọ̀gá, ẹ jẹ́ kí mi ká tẹ̀ gbà pé òun fara ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó tún solo. Ẹ wó wá ní títí yẹn yín tí Ọlọ́run kẹ́yìn jù lọ́ máa kẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ lọ, ọ̀gá.
Ṣé o rí àdúrú sórí ìtàn tí mo sọ fún ẹ yẹn? Ṣé o mọ̀ pé mo sọ mọ́nú ìtàn wípé ẹnìkan ló advice wa wípé ká ṣe bẹ́ẹ̀? Mo gbèrò kì í ṣe advice yẹn nìkan látẹ̀lé. Ọlọ́run má jẹ́ àjàyè ọmọ ọmọ tiwa ni. Bó ṣe wà yìí, ọmọ 1983. Ṣé mọ̀ pé fẹ́rẹ́fẹ́ ó ti ń lọ bí 40 ọdún tí èyí ká ti wá gbọ́ wọ́n ṣe ń gbé ìtàn gbé jùlẹ̀.
Bẹ́ẹ̀ni, ọjọ́ ti lọ ọdún yẹn.
Nígbà tọ́rọ̀ náà wá le, ó tiẹ̀ tó di pé mo wá gba advice yẹn. Ibo la àtọ́júbọ̀ tán èmi àti màmá wọn. Èmi àti màmá wọn gbìyànjú arìn àjáde, a lọ sílé aláfà spiritually. Advice tí mo nẹ́ni yẹn fún mi, òun ló jáde ńbẹ̀ pé nǹkan lè ṣe nìyẹn táyé wọn fi lè rojú. A kúrò ńbẹ̀, a bọ́ sílé wòlíì. The same thing ni wọ́n sọ fún wa pé tá a bá fẹ́ kí ayé ẹ̀ nítumọ̀, nǹkan gbọ́dọ̀ ṣe nìyẹn. Kódà a lọ sílé oníṣègùn èèyàn dúdú. Nígbà tó wá jẹ́ pé the same thing là ń gbọ́, ṣé kí wọ́n á jẹ́ ayé ọmọ ọmọ tèmi? Òun la fi wá dáadáa fi sọ̀rọ̀ àwa dèrò di Haúsá o, la fi lọ ń gbénú abúlé. But thank God today, ṣé ọ̀rọ̀ gbogbo àwọn àgbàlagbà yẹn wá ṣe àbí òṣè?
Ó ṣe
Láláì mọ̀ pé ọmọ ti ẹni Tádé. Ṣé bí orí ọmọ mi, èyí tó rí ló fi bà bẹ́ẹ̀, ó dẹ̀ ní òun fẹ́fẹ́. Ìgbà tá a wá rí pé ìfẹ́ òdodo wà láàárín wọn, làwa náà ṣẹ̀ṣẹ̀ wá fara wọn ni mo ṣe ní mo fẹ́ wá yọjú sáwọn òbí ẹ̀. Ṣe rí i pé ó tọ́pẹ́ báyìí?
ó tọpẹ́, ó tọpẹ́, ojú ọpẹ́ pàápàá lọ, ọ̀gá.
Bàbá sọ kò sọjà, ara alẹ́ ẹni ló gbọ́. Ogun làwọn èèyàn ẹ máa ṣe nǹkan kan fún mi bàbá.
Kí tún ni?
Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Làbàbà ẹ jọ̀ọ́, nítorí pé mo sọ̀rọ̀ sí i.
Gbogbo fi gbogbo yẹn lẹ̀ kí n máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ ẹ̀.
Ẹ bá mi bẹ́ẹ̀.
She's more or less your daughter. Mi ò lè máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àfi ká tó ní kóhùn tó ń bẹ ìwọ ni ó má bínú. Lónìí ni kò sóbì tó máa fẹ́ ríru èèyàn ní situation bẹ́ẹ̀ yẹn náà tí ọkùnrin kọ́kọ́ máa agree bí kì bá ń ṣe pé ọmọ yìí ìfẹ́ gidi ló ní.
Ìmọ̀jà wa tún káwọ́ àkàyé yìí mọ́ àtòrí nǹkan ṣe kọ̀ lọ́lọ́run wíìsì wọn lọ́run ló ń Ṣọlá. Ọlọ́run ti mọ̀ pé irú ọjọ́ ìdìbò àwọn ẹlọ́ọ̀ṣẹ̀ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo gbogbo ẹ ti wá àgbà pé bẹ́ẹ̀ gbogbo ibi táti ẹgbẹ́ kọ́ mi sí orí kan ti wú bẹ́ẹ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á fi àlùbáríkà sí akọ àbíró, abo àbíyè, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní yà yín.
Àmín,
Eléṣù tó máa dàrin irú tó máa jẹ́ kí àárín àwa òbí yín náà dàrú, Ọlọ́run ní gbogbo yín.
àmín, àmín.
Ọlá kún fàyàkùn, ọlá wàlúwà wàlélẹ̀ ìsàsàjà.
Kí láǹfààní orógbó tàpá tí kò láwẹ́ o? Àtúnfi sẹ́nu okòrò. Àní ká fìdí rẹ̀ dáná wọn nípò òrìṣà bínú. Àwọn Haúsá. Bani kádìjú kẹ́ni ibi kọjá ẹni rẹ̀ máa tẹ̀lé. Mo fẹ́ gbé ọkàn mi lé ọmọ dójú tì mí olólùfẹ́ o. Mo fẹ́ gbé ilé ayé mi pẹ̀lú rẹ, má kọjú mi sórun alẹ́ o. Because I found true love in your eyes. We found love, we found love in a hopeless place. Oh, ìfẹ́, ìfẹ́ bí àdán.